Gòbè, ó di òyà lórílẹ̀, ó ti di gòbè o. Àwọn àáfàá ti pariwo síta o. Àwọn àáfàá ti ní ẹ gbà wá o. Àwọn àáfàá ti ké síta, wàhálà ti dé, wàhálà ti ṣẹlẹ̀ o. Ah, ta lọ lọ́run ìsàwáyìrò dàgbàna ṣókò. Ọ̀rọ̀ ti di bóò lọ yá mi. Ọ̀rọ̀ yìí tí n bá ní kò dùn mọ́ mi, mo parọ́ ni. Tí n bá sọ pé ó dùn mọ́ mi, mo tún parọ́ ni. Ah, ẹ̀yin àáfàá, ṣé tàn bí ò tán o? Ṣé tàn bí ò tán o? Ojú ta láṣejù, ó tán, ó tán, ó tán, ó tán bí ò tán o? Ó tán bí ò tán yín. Ojú tí aláṣejù yín, ó tán. Ah, Yorùbá ló gbọ́n jù. Yorùbá ní akóbá ni kò kí ń kóbá igi oko, èèyàn náà ló máa ń kóbá. At last, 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 ẹ padà kóbá àwọn ọmọ yín. Ẹ̀yin oníjàgídíjàgan, alákatakítí ẹ̀sìn, ẹ padà fọ́ gbogbo ẹ̀ lójú. Ah, n tó kàn dùn mí ni wípé àwọn ọmọ tó ń involve, tí ó bá sábà àwọn ọmọ ń bẹ̀ ní wàhálà yìí, màá gba ìlú báyìí ni, màá máa jó, màá máa yọ̀, màá máa jó, màá máa yọ̀, wípé ojú yín ti bò, màá máa yọ̀. Ṣùgbọ́n ó ti ní tàwọn ọmọ nínú. Àwọn àáfàá ti sunkún bàtà o. Wọ́n ní àwọn èèyàn ti ń wọ̀nà àwọn ọmọ wọn ní school wípé ẹ má bá ọmọ àáfàá ṣeré, àlówó ẹjọ́ o. Wàhálà ìṣòkì o, ìṣòkì àbí no choke? Ìṣòkì, e don dey choke now. Ẹni tó bá níkà 10, ṣe bá sọ fún yín, á padà fi márùn ṣera ẹ̀ ni. Ẹ mú ta lọ lọ́ọ̀, ẹ rò bóyá ẹ lè mú pa. Máa play ẹ̀ fún yín o. Kò sọ̀rọ̀, kò sẹ́rì, kò sẹ́rì, kò sọ̀rọ̀. Máa play ẹ̀ fún yín, máa rí pé àáfàá bọ́ta, ó láwọn ọmọ òun wálé láti school, wọ́n ń sun ẹkún wípé tọ́ ibi tọ́rọ̀ dé yìí, oníkálukú ti ń fa ara ẹ̀ létí, tí fa àwọn ọmọ wọn létí o. Àwọn àáfàá bọ́ta, wọ́n láwọn ọmọ àwọn, people are now warn their children against the children of the alfas. Ẹ wo trauma àgbákò, ẹ wo orí ibú trauma tẹ́ fẹ́ fún àwọn ọmọ ọlọ́mọ ní young age wọn o. Àwọn ọmọ primary school à ń sọ yìí o. Oníkálukú wá ń pa àwọn ọmọ wọn sí pé àwọn olówó ẹjọ́ o, àwọn olówó rẹ́gbẹ́ o. Tó bá yá, àwọn ìyàwó yín náà sunkún wá bá yín, because many people máa fi ṣọ́ọ̀bù àwọn ìyàwó yín lẹ̀, wọ́n á máa lọ rajà níta. Tí yín bá bá yín, tí yín bá yẹ kí ni, tí yín bá bá yín lẹ́ẹ̀ bá ríbi tẹ́ máa yà sí mọ́ pé kí lẹ kó bàrà lẹ yá, nítorí pé ẹ rò bóyá ríbi tẹ́ máa yà sí ni. Lọ́wọ́ yìí, tí ó bá síbi tẹ́ máa yà sí mọ́, ojú yẹn á clear. Ẹ mọ̀ pé àwọn èèyàn ò bá yín ṣeré. Ta lọ́lọ́run ẹ á sọ fún yín, èébú àlọ́ ni táwọn tábọ́ta náà ẹ̀ ní nígbà tẹ̀yàn fọ́ndá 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 tí wọ́n ń bẹ̀ ìtẹ́lẹ̀ ẹ̀ ní gbọ́ o, ẹ̀ ní gbà o. Ta lọ́lọ́run o, yóò kú síbẹ̀ ní o, ibẹ̀ ni ó kú sí o. Sójú yín ti wá clear nsìn? Ṣé ó ti clear? Ṣé ó clear? Ẹ̀yin òpó náà fara yí kọ́tà, ó ti clear lójú gbogbo yín sìn. Ẹ ti rí bó ṣe ń lọ àbẹ́ ẹ̀ tí rí? Wàhálà, àwọn ọmọ yín wọ́n á padà ṣe.
Ìwọ tó fẹ́ sọ wí, o gbọ́dọ̀ má sọ.
Ní sùúrù, àfà.
Ọlọ́run rí wa.
Àwọn ọmọ yín padà ṣẹ́ èpè fún yín gbẹ̀yìn ni. Èpè burúkú làwọn ọmọ yín àtàwọn ìyàwó yín wọ́n máa padà gbé yín ṣẹ́gbẹ̀yìn. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àfà. Àfà, ó yẹ sọ̀rọ̀ jàre.
Ọlọ́run rí wa.
Ọlọ́run rí wa.
Á jẹ́ kí èèyàn náà rí wa.
Bẹ́ẹ̀ ni, àfẹ́ lè ní sense díẹ̀ o.
Gbogbo àwa àfáà tá a wà nídìí case Ta lọ́lọ́run. Ẹ ṣe dáadáa o.
Ah, wọn ò mọ.
Wàláhì tàláhì súnmọ́ bí láì lẹ́dí láì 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 wà. Ẹ ṣe dáadáa. Ẹ fi ìjọmọlúàbí kún nǹkan tẹ́ ń ṣe.
Wọn ṣe ọmọlúàbí tẹ́lẹ̀.
Gbogbo àwọn àfáà tá a wà tẹ́ wà nídìí case Ta ni Ọlọ́run o.
Àfà ti yọ rẹ̀ kúrò ńbẹ̀, ó láwọn àfà tán wà.
Ẹ ṣe dáadáa. So ó ṣe wá hàn sí ọ̀pọ̀lọpọ̀ ayé pé iṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ gbé dání pàápàá fake ni.
Ó ti clear. Kangaroo iṣẹ́ Ọlọ́run.
Torí pé tíṣẹ́ Ọlọ́run yẹn bá rí lọ́wọ́ yín.
Iṣẹ́ Ọlọ́run, kangaroo náà gbé dání.
Wọ́n ní ọmọ àlè èèyàn ló máa rí tí kò ní
Ẹ káàbọ̀ o. Mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kásìkò yìí.
Kangaroo.
Bákan náà, ọmọ àlè èèyàn ni wọ́n máa ń bẹ̀ tí ò ní gbẹ́bẹ̀.
Wọn ò lè gbẹ́bẹ̀, wọ́n ń ṣọmọ Yorùbá.
Because gbogbo nǹkan tá à ń fà mọ́ra wa lọ́wọ́ bí ẹni fagbọ́ ọtí láti ìgbà yìí wá, kò yẹ kó le tó gbogbo eléyìí lórí ọ̀rọ̀ bọ́ yẹn. Àwọn kan wà nínú ẹ̀sìn tí a jọ wà yìí tó yẹ pé wọ́n ṣe nǹkan tó burú gan.
Ìyá.
Gbogbo ohun tẹ́ni ta lọ́lọ́run ṣe, ó kéré nínú gbogbo nǹkan tí àwọn tí mo fẹ́ dárúkọ yìí tí wọ́n ṣe nínú ẹ̀sìn.
Ok, à ń gbọ́.
Tòun ti bẹ́ẹ̀, wọ́n bẹ̀bẹ̀ gbẹ̀bẹ̀ wọn náà ni.
Ok, number one.
So kí wá ní nǹkan tọ́mọ yẹn ṣe téèyàn ò ṣe rí?
Ọmọ Yorùbá ń ta lọ́lọ́run.
Wọ́n fi ń bẹ̀ lọ́tún, àwọn fámìlì ẹ̀ bẹ̀, àwọn èèyàn náà lóríṣiríṣi, àwọn èèyàn jáde ní social media tí wọ́n bọ́mọ yẹn bẹ̀bẹ̀.
Ìyá ẹ̀ fi Kùránì bẹ̀bẹ̀.
Ẹ grant ẹ ní bail, ẹ jẹ́ kí wọ́n gba bail ẹ̀.
Ah,
Gbogbo ẹ̀yin àfa àpáta, mi ń sọ́rí láti sọ ọ́, ẹjọ́ tó rọ Ọlọ́run, ẹ bá mi share live yìí gan.
Ẹ bá wa share ẹ, share ẹ, share ẹ, share ẹ, share.
ẹ̀yin àfa Ní ìdí ọ̀rọ̀ ọmọ ta lọ́lọ́run, ẹ ṣe dáadáa, ẹ jíṣẹ́ Ọlọ́run ṣe tánìlẹ̀ ń jíṣẹ́ fún.
Ta lọ́lọ́run, Wàhálà, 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 wàhálà.
Gbogbo ẹ̀sùn tí wọ́n kà sí ọmọ yìí lọ́wọ́, tí wọ́n kà sí ọmọ yìí lọ́wọ́, pátá.
lọ́wọ́, lẹ́sẹ̀, Lọ́rùn.
Tí a bá dá, tá a bá ní ká ṣe òṣùwọ̀n ẹ̀, ẹ jẹ́ kí n mú wá láti ibi tó ti máa yé gbogbo wa dáadáa.
Kagbélé scale. Kagbélé scale. À ń gbọ́.
Ẹ wo ọ̀rọ̀ yìí, ó ti pẹ́ o, mo kàn fẹ́ fà wá sí làákàyà àwọn èèyàn ni kí wọ́n fi lè mọ nǹkan tí mò ń sọ.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣó ń clear?
Torí pé Pains àwọn èèyàn, pains wọn, bó ṣe bí nǹkan yẹn ṣe ń dùn àwọn èèyàn tó tí wọ́n fi ń jáde látọjọ́ yìí, ó dàbí pé ẹ ṣe bíi pé ẹ̀jẹ̀ ń ràn ní ẹ̀jẹ̀ ń ràn nínú fèèní.
Adẹ̀ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ̀jẹ̀ òrànlù ní fẹ́ẹ̀nù wọn. Ta lọ́lọ́run kọ́ ni first one.
Gbogbo ohun tó bá lè nǹkan ọmọ yẹn ṣe, kò yẹ kó le tó bá yẹn.
Ah, níbo? Nílẹ̀ Yorùbá?
Àti ó parọ́ mọ́ yín, àti ó ṣe nǹkan, àti pé ó ṣe nǹkan tí ò dáa, kò yẹ kó le tó bá yẹn.
Mo kí yín o.
Ẹ fi ọmọ yẹn sílẹ̀, ẹ yáfẹ́ ẹ̀fọ́ Ọlọ́run. Ọlọ́run tó ní gbogbo wa gan, à ń ṣẹ̀, à ń tọrọ àforíjì ẹ̀ṣẹ̀. Kí ni nǹkan tá a fi mọ̀ ń pọ̀ Ọlọ́run tá a bá ṣẹ̀, tá a bá tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, kí ni nǹkan tá a fi mọ̀ yín pé Ọlọ́run ti forí ẹ̀ṣẹ̀ yẹn jì wá? Òun ni pé lẹ́yìn ẹ̀ṣẹ̀ yẹn, oore tó bá ṣe fún wa lẹ́yìn ẹ̀, òun la fi ń mọ̀ yín pé Ọlọ́run ti yááfi wa, kò fi ya ẹ̀ṣẹ̀ wa yẹn bí wá.
Inna
Inna Allaha gafurun rahim ni Ọlọ́run sọ pé tóun bá ti tóun dá òun Ọlọ́run tóun bá ti forí jíyàn, òun á mójú kú ń bẹ̀.
Tó bá gàfárà láò. Wàá kẹ́.
So that ṣe gbogbo ẹni tọ́lọ́run ṣe ń bínú sí lọ́wọ́ nísìnyí, tọ́lọ́run ò tí ì gbọ́ nǹkan tó ń sọ, Ọlọ́run ò tí ì forí ẹ̀ṣẹ̀ jì ni. Àwa tá a jẹ́ ẹrú Ọlọ́run, tá a mọ̀ wípé Islam tá à ń ṣe yìí, tí túbá lọ sọ́dọ̀ Ọlọ́run tó tá a mọ̀ túmọ̀ ẹ̀, kò yẹ kọ́rọ̀ ọmọ yìí kó tó problem, kó le tó gbogbo eléyìí.
Elédùmarè làwa. Ah, ó lè jù bẹ́ẹ̀ lọ.
Kí ni nǹkan tó ṣe téèyàn bá mọ̀ gbó ṣe? Ihun tèmi fẹ́ sọ ni pé àwọn èèyàn ṣá àwa náà ṣá ń ṣe èèyàn ní ẹ̀ṣẹ̀ tó ní agbára, tá a dẹ̀ ń bẹ̀ tó dẹ̀ ń gbọ́. Ọlọ́run gan tó jọ dá gbogbo wa, a ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀, kò sí ìṣẹ́jú ká má ṣe Ọlọ́run, a sì ń tọrọ àforíjì lọ sọ́dọ̀ Ọlọ́run, dẹ̀ ń gbọ́. Wáì tó wá jáwé èèyàn lásán la wá ṣera wa, táwa ní dandan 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 dandan? Tán bá label Islam lórúkọ kan, ẹ̀yin lẹ cause ẹ̀. Ó dáa, Yàyà Gàmbàrí.
Àfà ṣẹṣọ, àfà, wọ́n bá label Islam lórúkọ kan, àwọn náà kọ̀ sí ẹ̀. Tó bá kọ̀ Islam fúnra rẹ̀, ẹ̀yin àfà àti label ẹ̀ láì mọyì orúkọ. Number one ní oníjàgídíjàgan, àwọn bàbá bàbá wọn ni wọ́n jọ. Number two. Number three, àwọn alákatakítí ẹ̀sìn. Number four, ẹ̀rú Lárúbáwá. Number five, àwọn apààyàn, ẹ̀sìn burúkú.
Ẹ̀sìn jàgídíjàgan, ẹ̀sìn abẹ́nilórí, ẹ̀sìn apààyàn, ẹ̀sìn mi ò ní gbọ́, mi ò ní gbà, ẹ̀sìn oríṣiríṣi, orúkọ oríṣiríṣi lẹ́yìn àáfàá. Ayé kọ́ ló label Ìsìláàmù o, ẹ̀yin àáfàá lẹ label Ìsìláàmù. Ah! Ìṣọ́ọ̀kì o, ó ṣòkì bàjẹ́ bàjẹ́. Ó ṣe kí ni àáfàá? Ó ṣòkì. Orúkọ oríṣiríṣi lẹ ti label Islam. Astagfirullah, á jẹ́ pé irọ́ ni. Ọlọ́run ọba ajé ń gbọ́ ògún gbọ́. Irọ́ la astagfirullah, irọ́ ni, kò sí nǹkan tó ń jẹ́ astagfirullah. Ọlọ́run ògún gbọ́, kò sí nǹkan tó ń jẹ́ astagfirullah. Astagfirullah, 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 ẹ kò fún astagfirullah tàn wá ni, kò sásagàfúrúláì kankan. Ẹ sọ fún ẹ pé astagfirullah iná láàgọ̀ fún rohim. Ọlọ́run ọba aláforíjì, Ọlọ́run ọba Allah aláforíjì, ó máa foríjì yàn, máa kẹ́yàn. And ẹ sọ pé àwọn àáfàá táwọn wò yìí, àwọn ni àlìhùlà àwọn ànábì, àlìhùlà àwọn wàrà fáńtù àmì yáyì, àwọn àlìhùlà àmọ́wù là ń wò yìí, àwọn àrólé ànábì tó ń ṣe tànábì ń ṣe. Ah, ó ti ṣókè, ó ti yé mi o. Ẹ tó bá rí ọmọ wọn ní ọmọ ò ní bá ṣòkòtò ìyá ẹ̀ kó ṣaṣọ dá, bá ọmọ ò ní bá ṣòkòtò bàbá ẹ̀ kó ṣe aṣọ dá. Ó ṣòkì mi o. Wọn tàbá rí ànábì àti ráwọn àrólé wọn làwọn àáfà. Wọn ní wàtá tànábì ń wù àwọn àrólé ẹ̀ lórí ilẹ̀, àwọn náà kù. Mi ò mọ o. Ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé a lè sọ pé àbí ká sọ pé wàtánàbì ń wù làwọn àáfàá ń wù? Torí àwọn làrólé ànábì o. Ó ṣòkì o, ó ṣòkì ẹ̀yin náà. Irọ́ ni, scam ní astagfirullah. Ọlọ́run, scam. Astagfirullah is a scam. Tó bá yẹ pé òótọ́ ni, tí ìyá Tani Olohun bọ́ta tó ṣe astagfirullah tó ṣe gbogbo ẹ̀ táyì tí ẹ̀ bọ́ta tábúrò yìí, irọ́, no, astagfirullah is a scam. Astagfirullah is a scam. Sọ̀rọ̀ àfà.
Nígbà tí ó sì jẹ́ ọmọọṣẹ́ fún Saheed Shittu.
Yẹn Yàyà Gàmbàrí.
Tí Saheed Shittu yẹn tó ń lò. Tẹ́ bá níta lọ́lọ́run bú ọba Ìlọrin, ó bú ẹnìkan, ó ṣépè fẹ́nìkan. Gbogbo ohun títa ni Ọlọ́run ṣe pátápátá sójú ọ̀nà ẹ̀sìn, ó dáná sun Kùránì, ó ṣe gbogbo ẹ̀, gbogbo ohun tó ṣe pátá sójú ọ̀nà ẹ̀sìn, wàláhì tàláhì, kò tó ìdá kan nínú 100 tí Yàyà Gàmbàrí ṣe. Wọ́n mú ọmọ yẹn wá nígbà yẹn tó ń lọ bẹ gbogbo àwọn ṣùyùkì yẹn.
Ṣùyùkì, ṣùyùkì.
Ṣé ó dìgbà tá a bá tó ń gbé fídíò yẹn wá fún yín kẹ́ ẹ máa wò ó?
Àwọn ṣùyùkì o, ṣùyùkì.
Nígbà yẹn lọ́hùn, nígbà tó dẹ̀ yá, táwọn èèyàn wò pé bọ́mọ yẹn ṣe ń ba lọ yìí, inú kí wọ́n pa tàbí káyé rẹ̀ bàjẹ́.
Pípa yìí náà.
Wọ́n padà lọ, wọ́n padà mọ bí wọ́n ṣe tó. Àwọn tó ti ta sí, àwọn tó ti bú, àwọn tó ti sọ̀rọ̀ bàjẹ́ nípa wọn, àwọn tó ti parọ́ mọ́. Ṣé ti bàbá wa Amiru Jeshi ní ká sọ ni? Ṣé ti bàbá wa Mudiru Mọ́kàsí ní ká sọ ni? Ṣé ti Ṣéwà Ádámọ̀ ní ká sọ ni? Ṣé ti Ṣéwù Kàmọ́lì ní ká sọ ni? Ẹ sọ ẹ àfa àgbà nílẹ̀ Yorùbá yìí tó hàn, torúkọ rẹ̀ hàn láyé, tí Yahya Gàmbàrí tí ò ṣàbùrú sílé wọn. Wọ́n padà bẹ́ o, wọ́n padà mú káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn àfa o, tí wọ́n bẹ̀ ẹ, tí ó lọ bẹ̀ wọ́n. Ṣebí ọmọ yẹn náà nìyẹn, kò kú, òun ló sì ṣe ayé ẹ̀ lọ yẹn. Kí wá ní ta ni Ọlọ́run ṣe tó tó ti Yàyà Gàmbàrí? Kí ni ta ni Ọlọ́run ṣe tó tó ti Saheed Shittu? A ti fi ẹ̀sìn lẹ̀, ìwà ìfẹ́nú wa là ń ṣe la gbé wọnú ẹ̀sìn. Níjọ́ tẹ́lòmíì jáde lé kéwú, eré ibú lé bàbá ẹ̀ ló lọ gbé wọ̀ níwà tó fi wá ń bá Ìsìlámù jẹ́ lójú. Gbogbo ẹ̀yin àáfàá tẹ wà nídìí kéèsì ta lọ́lọ́run yẹn, kò sí ìtò ń ṣiṣẹ́ Ọlọ́run nu yín, ṣé èṣù ni gbogbo yín jẹ́.
Àáfàá, ẹ̀dá ẹ̀dúró mẹ́ ẹ̀dá dúró. Àáfàá, wọn ò ṣiṣẹ́ èṣù o. None of these people tó ń ṣiṣẹ́ èṣù, wọn ò ṣiṣẹ́ èṣù o. Èèyàn dáadáa lè ṣù, àwọn bàbá bá ti wá lè ṣù. Iṣẹ́ Allah ni wọ́n ń ṣe, kò kí ń ṣe iṣẹ́ èṣù.
They are doing iṣẹ́ Allah because ẹrú Allah ni wọ́n. Kò kí ń ṣe iṣẹ́ èṣù. Ẹ má bínú, àfa, ẹ sọ̀rọ̀ sókè. Iṣẹ́ Allah náà ń ṣe.
Téèyàn bá ṣe nǹkan tó burú fún wa, tó bà wá lọ́kàn jẹ́, wọ́n ti ṣe èyí tó jù bẹ́ẹ̀ lọ sí Ànábì Muhammad. Ṣebí Alukurani ti jẹ́ kó yé wa pé bada isti'aza wal basmala laqad kana lakum fi rasulillahi uswatun hasana, pé gbogbo ẹni bá ń wá ìwà dáadáa jù ní ayé, kó lọ wo àwòkọ́ṣe ìwà yẹn, kó emulate ìwà yẹn lára Ànábì Muhammad. Kò sí nǹkan tẹ́ ẹ̀ ń wá, kò sí nǹkan tẹ́ ẹ̀ ń wá láyé tẹ́ ẹ̀ ní bá lára Ànábì Muhammad níwà. Ihun títa ni Ọlọ́run ṣe fún yín nílọrin, gbogbo ẹ̀ tó ṣe fún gbogbo ẹ̀yin àáfàá lọrin pátá, wọ́n ti ṣe èyí tó jù bẹ́ẹ̀ lọ sí Ànábì Muhammad. Tòun ti dá Ànábì òní kan tì wọ́n mọ́lé. Wọ́n bá Ànábì lórúkọ jẹ́, Ànábì òní kí wọ́n pa wọ́n. Wọ́n bá Ànábì lórúkọ jẹ́, Ànábì òní kan tì wọ́n mọ́lé. Ó sì ní kápá, ó ní kápá bẹ́ẹ̀, ó ní kápá kó ní kí wọ́n lọ bẹ́rí wọn dànù, nítorí pé ó fẹ́ kí àwa tá à ń bọ̀ lẹ́yìn tòun ká máa wo àwòkọ́ṣe yẹn ló ṣe fà á tó fi já sí wípé ló fi fà á tó fi jẹ́ sí pé Ànábì ní agbára yẹn kó ṣe kò ṣe. Ẹ̀kọ́ ni ó ń jẹ́ wáyé táwọn ò ṣe táàpù ìwà yẹn lára Ànábì. Èèyàn ẹgbẹ́ ara wa, ọmọ yìí lè padà wúlò fún ẹnìkan kan lọ́la. Ṣebí Yàyà Gàmbàrí náà ló ti wá di pé ó ń wúlò nísìnyí, tó ń ṣe program tó fi ń defend ìlú ẹ̀, tó ń ṣe program tó fi ń defend àwọn àfáà ìlú ẹ̀. Tẹ́lẹ̀ ṣe bó ń gbé wọn ṣépè ni. Ta ni òpè lẹ́lẹ́bọ́nú wọn? Ta ni òpè lólógùn nú wọn? Ta ni òpè lólè nú wọn? Ta ni òpè nígbájú ẹnu wọn? Ṣáà máa sọ pé torí pé òun jọmọ Ìlọrin. Ẹjọ́ ò ní jẹ́ tiwa ká máa mọ̀ dá. Ẹ lọ túwọ́ nínú ẹ̀, ẹ fa.
Àáfàá, ẹjọ́ jẹ́ ti ẹ̀ mọ́ dá. Ajé ògún gbọ́. Kí ni mo sọ? Ajé ògún gbọ́. Ipa tó pọ̀ ọmọ ọ̀gbẹ̀rì, wọn ò ní pọ̀ ọmọ awo bẹ́ẹ̀. Ọmọ Yorùbá ní ta lọ́lọ́run, wọn ò ní filẹ̀. Yáyá Gàmbàrí, Yáyá Gàmbàrí, tẹ́bà mọ́ àáfàá, kò kí ń ṣe ọmọ Yorùbá. Ọmọ Fúlàní ni Gàmbàrí, ọmọ Fúlàní ni Yàyà. Àwọn ní first citizen ní Nàìjíríà. Àwọn lọ́wọ́ ò gbọ́dọ̀ bà, àwọn lọ́wọ́ ò gbọ́dọ̀ kàn. Kódà bí Yáyá Gàmbàrí bá rọ omi sí ọba Ìlọrin ní fùrọ̀, wọ́n máa fi egbò ṣe gbolé, máa fi dá oúnjẹ kọjá ni. Ta lọ́lọ́run? Ọmọ Yorùbá ní ta lọ́lọ́run. Àfà, kò sí bóyá fẹ́ ṣe ta lọ́lọ́run apẹ́ ń bẹ̀. Àgbàlagbà Yorùbá wo ló máa dìde sí? Kò sí, wọn ò ní dìde. Àwọn first citizen ló ń fi àjẹta lọ́lọ́run lọ́wọ́. Àwọn dẹ̀ kọ́, àwọn kọ́ Ọlọ́run ni. Ọlọ́run ló sì ń dára lọ́wọ́. Àgbọ̀tà lọ́lọ́run pamọ́ káwọn àṣírí tó ń tú ilé bá a tú ni. Ẹ̀yin èèyàn mi tẹ̀ ń gbọ́, ẹ̀ tí ì gbọ́ nǹkan kan o. Àwọn àfáà sì máa sunkún síta o. A máa play ẹ̀ fún yín. Wọ́n sì máa ní ẹgbàá wọn o, gbàǹjarè. Wọn ò jẹ́ káwọn èèyàn bá àwọn ọmọ wọn ṣeré. Tẹ́ bá ṣe ń jọ́ ìmí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí. Ẹ lọ wò ó láti ìbẹ̀rẹ̀, ẹ sì máa gbọ́ ẹkún o. Oníkálukú ti pọ̀ ọmọ ẹ̀kọ́ má bá àwọn ọmọ àwọn àfáà ṣeré ní school mọ́. Nǹkan dé o, nǹkan dé, nǹkan yan o. Àlówó kóòtù, àlówó station, àlówó ẹjọ́ ńlé ẹ o. Bẹ́ẹ̀ ṣe ṣe fún Yáyá Gàmbàrí àti Ta lọ́lọ́run, ẹ ti jẹ́ kó yé wa pé we are not the same thing. Discrimination yìí lẹ ní. Ẹ ti jẹ́ kó yé wa pé kàn fẹ̀sìn bò wá lójú ni. Ohun tọmọ Gàmbàrí bá ṣe tó bá mú jẹ gbé, tọmọ Yorùbá bá ṣe, àbùkù ló máa kàn ń bẹ̀. Ìṣókì o, ó ṣà ń ṣókì lọ ni níbi táwa yìí. Ojú everybody àbó. Sọ̀rọ̀ sókè, àáfàá o, bá wa sọ̀rọ̀ sókè.
Gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Ọ̀rọ̀ ń pé ẹ kò sẹ́ni tó lágbára ju kóòtù lọ kọ́ leléyìí tá à ń sọ yìí. Ok, tí ẹ kí lórúkọ ọmọ yẹn, Ta lọ́lọ́run, tó bá bú kọmíṣánná pólísì lọrin, tó ẹ sọ pé ó parọ́ màá bó ṣe pa kan, ẹ jẹ́ kí ó hàn sí gbogbo ayé pé ìyà tí Ta ni Ọlọ́run jẹ yìí o, kọmíṣánná ló fi ń jẹ. Ẹ̀yin àfa, ẹ̀ túwọ́ ń bẹ̀. ẹ fọmọ ilé, ẹ jẹ́ kó máa lò gbèsè ayé ẹ lọ.
CP mọ̀ ń pa ẹ̀. CP mọ̀ ń pa ẹ̀.
Sẹ́yìn àfa tó tiẹ̀ jẹ́ wípé àfa ẹgbẹ́ yín ṣẹ̀yìn ń bọ̀ láti ilẹ̀ mímọ́, ń bọ̀ láti ilẹ̀ mímọ́.
Láti Holy Land, ẹ sì gbé láti airport, ẹ lọ jù sẹ́wọ̀n. Àfa ẹgbẹ́ yín nìyẹn.
Mo ti gbà.
Àfa ẹgbẹ́ yín tẹ́ ẹ jọ ń kírun, wákàtí kan náà la jọ ń kí, àsìkò kan náà la jọ ń kí, wákàtí kọ̀ọ̀kan, Jímọ̀ kan náà la jọ ń kí, kíbla kan náà la jọ ń kọjú sí, ìjọ ọdún kan náà la jọ ń kí, Kùránì kan náà la jọ ń ké, àfa kan náà jọ ń pè wá. Ó ṣẹ̀yìn ẹgbẹ́ láti ẹ ó ń bọ̀ láti Mọ́kà, ẹgbẹ́ ẹ lọ́ọ́ jù sẹ́wọ̀n.
Airport.
Sẹ́yìn wà ní kèfèrí lásán àṣẹ tẹ́lẹ̀ ní kí wọ́n lọ pa.
Ó ti gbádé ànábì lọ sẹ́wọ̀n.
Ṣé Islam náà nìyẹn? Èèyàn ń ba ẹ lórúkọ jẹ́, tọ́lọ́run bá ti bà ẹ lórúkọ jẹ́, fi ẹni ẹ sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ.
Ọgbẹ́ adé ànábì lọ sẹ́wọ̀n.
Wáyé tá a ṣe ń ṣe bíi pé àwa lọ lọ́hùn, tó bá yẹ pé Ọlọ́run bá ní kí Ìlọrin bí wọ́n ṣe jẹ́ àfa gbogbo ayé yẹn, tọ́lọ́run bá ní kí ìdájọ́
Àfa ara wọn.
Ẹnìkọ̀ọ̀kan nú ayé ìlú Ìlọrin yẹn ni ó ti máa ṣẹlẹ̀, gbogbo nǹkan ó ti bàjẹ́.
Everybody ló máa lọ sínú iná, iná straight, iná. Ẹ wo, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ tá àfa yìí sọ, wàláì, àfa àtàfà ẹgbẹ́ wọn jọ jà lórí pé ó bú mi, kò bú mi. Ìyẹn wá lọ sí Mẹ́kà. Wàláì, nǹkan ti ṣẹlẹ̀ Yorùbá. Ìyẹn wá lọ sí Mẹ́kà, ó ti Mẹ́kà dé báyìí, tó dé airport, tó máa kọ, "Mo ti gbé adé ànábì mi délé o, mo ti gbé adé ànábì mi délé, mo ti gbé adé." Wàláì, adé ànábì ẹ̀, inú ẹ̀wọ̀n ló gbé lọ. Ah! Mi ò kàn gbọ́rú ẹ̀rí, mi ò adé ànábì tó máa jó pé mo ti gbé adé ànábì mi délé o, mo ti lọ Mẹ́kà, mo ràrà fámọdé Mẹ̀dínà, mo ti gbé adé ànábì. Wàláì, inú ẹ̀wọ̀n ló gbé adé ànábì lọ. Àáfà ẹgbẹ́ ló ní kí wọ́n lọ gbé, kí wọ́n lọ láti airport. Irú embarrassment wo lójú yẹn lọ? Irú disgrace wo lójú yẹn lọ? Àáfà ẹjọ́ ń kírun níbì kan náà, ẹjẹ́ ń forí balẹ̀ níbì kan náà, ẹjẹ́ sàṣàlásù fánà níbì kan náà, wákàtí 5 kan lẹ́jọ́ ń kí, ìgbà kan lẹ́jọ́ ń ṣọdún yín. Ṣẹ́yìn tẹ́ lè ṣe bẹ́ẹ̀ fáfá ẹgbẹ́ yín? Kí lẹ̀ lè ṣe fún ẹni tí ò ń ṣe mùsùlùmí? Àwọn tán ní ayẹra fún yín ká má bàa yín dòwò pọ̀. Wàláì, wọn rí sọ. Wàláì, ìyá tó ní káwọn ọmọ má bá ọmọ àfáà ṣe ní skul, kódà orí sọ. Trauma tẹkàn máa fáwọn ọmọ yín nìkan ló máa dùn èmi. Ah, nǹkan dé, ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni màá yóò Ọlálékan bọ́sẹ̀ bó ti rí nù. Ṣùgbọ́n àwọn èèyàn bí wọ́n fẹ́ kí wọ́n ṣá máa, wọn ò fẹ́ kí ọ̀sẹ̀ kan lọ nínú Islam yẹn tí wọ́n ní dá wa lálẹ́.
Ká máa bọ́ yín ni, ká máa kúnlẹ̀, ká máa ti ká máa kúnlẹ̀, ká máa kúnlẹ̀, ká máa bẹ̀ yín.
Kí n kúrò lórí Yahya Gambari, kí n bọ́ sórí Saheed Shittu.
Ok, ìyá ti fún wọn lówó o.
Nínú gbogbo àwọn tó jẹ́ scholar yẹn láyé, àtàwọn tàná àtàwọn tèmi, eléwo ni Saheed Shittu ò gbé ṣépè?
Ìyẹn ti fún wọn lówó. Owó.
Eléwo ni ò parọ́ mọ́? Eléwo ni ò pè ní gèfèrí? Eléwo ni ò pè lólè? Eléwo ni ò sọ pé lérí burúkú ni tá ní kò sọkò bàjẹ́ sínú ilé ẹ̀rí?
Ó ti fún wọn lówó.
Saheed Shittu ọ̀hún náà ló wá délé ní tí ń lọ fún gbogbo wọn lówó yẹn o. Mo wo program Àlìfúlání yẹn lánàá.
Ẹ̀yin fans mi, ẹ jẹ́ adáwó o, ká lọ kó
Tó lọ bá Saheed Shittu lé, bóyá ó lọ kí fún ilé tó kọ́ àbí ilé tó rà, kò yé mi. Ó ń try láti máa sọ fún Saheed Shittu pé gbogbo wàhálà táwọn ń fà, òun náà mọ̀, Àlìfúlání náà mọ̀ pé òun àti Saheed Shittu làwọn tí àwọn ń dà sílámù rú. Àwọn náà mọ̀, àwọn á lọ pé káwọn, àwọn àjọ ń sọ fúnra wọn pé káwọn kí wọ́ ìwà ìbàjẹ́ yẹn bọlẹ̀.
Kìbàjẹ́ bọ̀lẹ̀.
Káwọn kí wọ́ à ń búra àwọn lénìí, à ń búra àwọn lọ́la.
Alákatakítí.
Ẹ lọ́wọ́ comment section yẹn, káwọn yẹn, orúkọ táwọn èèyàn ń pè wọ́n, ó yẹ kójú máa tì wá.
Ah, kò ní ìdí, kò tí ẹni sùúrù, àwọn èèyàn ìdè.
Gbogbo àwọn tí wọ́n jáde nítorí ọ̀rọ̀ ta lọ lọ́hùn yẹn.
Àwọn èèyàn ìdè fún yín?
Ṣé wọ́n tó yín bá sọ̀rọ̀ tì nílọrin yẹn?
Àwọn èèyàn ìdè fún yín, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Gbogbo ohun tó bá lè wù kó ṣe.
Àwọn èèyàn ìdè.
Ọmọ yìí ò pa yín lọ́mọ o. Ọmọ yìí kì í ṣe pé ó báyàwó yín sùn o.
Àìrọ̀ o.
Ẹgbẹ́ ẹ̀kọ́ kọlura yín nínú ayé náà ni ẹ̀dẹ̀ mú ọmọ yẹn sọ́wọ́ láì ṣe pé kì í ṣe béèyàn ni.
Tí n bá mú ẹ sọ́wọ́ ẹ̀jẹ̀ àgbẹ̀ àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ ń pín kèfèrí. Ṣé kèfèrí tí yín ni àbí tọlọ́hun? Ẹ̀yin gangan fúnra yín tẹ̀ wá lójú ọ̀nà, kí lẹ mọ̀? Ṣe bí ìyá Ọ̀ṣun wẹ̀ sínú Islam.
Sàká.
Ìyá Ọ̀ṣun tẹ́ wẹ̀ sínú Islam ní last month, àbí?
Sàká. Sàká máa dé.
Ṣé kò yẹ kó jẹ́ wàásí fún yín? Ṣèbí Ọ̀ṣun lẹ sọ pé yẹn ń ṣe wáyé tó padà gba Islam ọwọ́ yín, bó tiẹ̀ jẹ́ pé ẹ dọ́gbọ́n sí i.
Kangaroo.
Islam tẹ múyàn wọ̀, tó yẹ pé ìwà yín ò ìwà tẹ múyàn wọ̀ lágídí. Islam tẹ fi tipátipá múyàn wọ̀, báwo ló ṣe máa practice religion yẹn? Meanwhile, ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ múyàn wọnú ẹ̀sìn lélẹ́yìí, ìwà ọwọ́ yín léèyàn jáde kúrò nínú ẹ̀sìn yẹn ni, kò fààyàn wọlé sínú ẹ̀sìn. Ẹ̀sìn tẹ́ ti fi hatred, ẹ ti kó hatred wọbẹ̀, ẹ ti jẹ́ kí àwọn èèyàn máa hate ẹ̀. Kéèyàn jẹ́ Islam gan àbá fà, àwọn èèyàn ó máa dédé bínú ẹ̀. Ẹ ti ń wá ọ̀tá kún ọ̀tá fún wa, àti défìlà jáde gan ti ń jẹ́ problem fún wa.
Ẹ máa wo láwà ní.
Nítorí ìwà pàǹlẹ̀ kì í fẹ́, kì í gbọ́, kì í fẹ́, kò ní gbà tó wà lọ́wọ́ yín. Kí ló wà ń bẹ̀ tí ò ní kú, tí ò tibẹ̀ kú òun bẹ̀? Ṣé ẹ̀ ní kú ni? Ẹ̀yin náà lẹ́sìn máa ṣe wáàsí fún gbogbo àwọn èèyàn ní gbogbo ìgbà. Ẹ fi kú dẹ́rùbà àwọn èèyàn, ẹ̀yin dẹ ní ìwọ.
Àfà, ẹ máa do aṣọ bojú, ẹ máa do aṣọ bojú. Ìwà ìpáǹle, jàgídíjàgan, ìwà wàhálà kan fìtínà èèyàn, kan fìtí máìsì èèyàn, àwọn ni wọ́n ní àwọn ẹni àgbákò, ẹni àánú, àwọn ẹni òfò, kọ́ máa halẹ̀ mọ́ ẹ̀ ọ̀kú ni àápa ọ́ ni. Àwọn ẹ̀yìn fans mi, wọ́n ní Saheed Shittu, wọ́n ló ti lọ fún wọn lówó. Bóyá ká dáwó, ẹjẹ àdáwó. Account number o, account number 0000000. Ẹjẹ àdáwó káwa náà lọ gbé fún wọn, kọ́ lè fi ta lọ lọ́rùn lẹ̀. Wọn lówó ló lè ṣe. Ah, that is why we say Nigeria is not for the Yorubas. Àwọn ọmọ Gàmbàrí náà ní Nàìjíríà. Ẹ o, owó ló bá dé, ẹ̀ṣá ló bá dé, owó ló bá dé, ìrọ̀rùn ló bá dé. Ah! Nígbà tí èèyàn bá wà tí ò bá ṣiṣẹ́, tí ò bá rí àràmù jẹ mọ́, tí ò bá rí àlàlì jẹ mọ́, á padà jẹ àràmù. Á padà jẹ àràmù. Tí ò bá wá rí àràmù, wọ́n jí kíni, wọ́n já goro lẹ́sìn tó mi ò mọ̀ ń pa ẹ̀ o. Tí ò bá wọ́n já goro lẹ́sìn àti $10,000 ní Amẹ́ríkà, ọ̀nà sáwálé ni. Ara kan tálùkùránì ni ká máa ṣe náà nìyẹn. Ẹ alukurani, alukurani kẹrìmù, ẹ ṣe bẹ̀rẹ̀ ni, ẹ lè dé fìlà jáde mọ́. Ẹ ṣe bẹ̀rẹ̀ ni. Tó bá dé ojú ẹ̀ tán, tó bá dé ojú ẹ̀ tán, afa sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ afa.
Ọwọ́ yín ò ní ò júwe ẹni tó ń rí ikú tó ń sà. Wa antum tatluna likitaba afala ta'qilun. Alukurani ní ṣe bẹ́ẹ̀ ké ẹ ké ẹ mọ̀ wáyé tẹ́ ṣe ń wà bí eléyìí tí orí rẹ̀ ti dàrú.
Afala ta'qilun. Orí mo dà, orí wọn yìí ni.
Nínú Súrátù Yàsín, kèfèrí ni, kò kírun rí, kò gbàwẹ̀ rí, gbogbo nǹkan dáadáa tá à ń ṣe nínú Islam tí wọ́n fi ń sọ pé Ọlọ́run gbaṣẹ́ wa, kò sí eléyìí tó ṣe rí. Ọ̀rọ̀ ẹyọ kan ṣo péré ló sọ
Ẹ káàárọ̀, ẹ káàbọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ ká kú dédé àsìkò yìí o.
Fún àwọn ará ilé àwọn aráàlú ànábì Musa pé a ẹni Ọlọ́run tó ń ṣe wáàsí fún yín kò ní ẹ mówó wá, kò gbá jírù kankan lọ́wọ́ yín, kò sọ pé nítorí pé ó ń sàǹfihàn yín mọ̀nà yìí náà ẹ sì fẹ́ pa, kí lẹ fẹ́ pa á ṣe.
Ṣó ń clear o? Ó parí.
Torí nǹkan tó sọ nìyẹn o, tó fi di ẹni àlùjánnà lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ lásán ló sọ́dọ̀mọ àlùjánnà. Ọ̀rọ̀ lásán. Kò kírun rí wà láì, kò gbàwẹ̀ rí, kò ṣe gbogbo ohun tí à ń practice lójú ọ̀nà Islam, kò sí eléyìí tó ṣe rí bẹ́ẹ̀. Àánú Ọlọ́run ju gbogbo eléyìí tẹ́yìn ṣe yẹn lọ. Àánú Ọlọ́run ju gbogbo ẹ lọ. Tó bá fẹ́ kíyàn síná, kó fò kó kú náà, kò ní kó má jóná tó bá kú. Tó bá sì fẹ́ fihàn sí inú kẹ́, kó má ṣe gbogbo nǹkan tẹ́yìn sọ pé kó má ṣe yẹn. Tó bá fẹ́ tọ́lọ́run bá àánú Ọlọ́run ó dẹ̀ yí ẹ̀yin náà, ó yé yín. Ẹ jẹ́ ká lọ túwọ́ nínú gbogbo kìíní ẹ, fi ọmọ ẹ sílẹ̀, ẹ free, ẹ jẹ́ kó lọ bá family ẹ.
Ọba àti bínú.
Ẹ ó sọ pé ẹ kò ready láti túbá fún ta ni?
Fún ta ni?
Ṣẹ́yìn jọ Ọlọ́run ni?
Fún ta ni?
Ṣé Yẹ̀sẹ̀ Alúnákà tí wọ́n gbé nítorí wọ́n náà ó sọ pé ẹnìkan apààyàn ni tí àáfàá tọ̀hún gbé tó lọ́ọ́ tì mọ́lé.
Pẹ̀lú sábàkà lórí.
Ṣé kò ní iye ìgbà tó lò nínú àhámọ́ inú ẹ̀wọ̀n?
From Mecca to ẹ̀wọ̀n.
Káwọn èèyàn tó dìde lọ́tún lọ́sì kan tó máa lọ bẹ àáfàá ẹgbẹ́ wọn, gbogbo ìlú lọ bẹ àáfàá kan ṣo ẹgbẹ́ wọn nígbà ìwọ náà ló lọ tì í mọ́lé, ìwọ náà ló ní kápá àti yọkù ń bẹ̀.
Wọ́n máa rìn pa ni, wọ́n máa rìn pa ni.
N tá à ń ṣe fáwọn tá a jára wa, báwo lẹ ara ẹni tó wá láti ẹ̀sìn míì, báwo lè yàn ṣe ní, báwo lẹ ṣe máa láàánú ẹ̀?
Olùṣèjọ wa lójú. Ta lọ́lọ́run jọ wá lójú?
Ohun tẹ́mi wá bíbá ẹ̀ wá sọ láàárọ̀ yìí ni pé ìwà tó máa léèyàn jáde kúrò nínú ẹ̀sìn, point kan ṣo tí mo torí ẹ̀ jáde nìyẹn. Ẹ jẹ́ ká jìnnà sí gbogbo ìwà tá à ń wù yìí ń lé àwọn èèyàn sá nínú ẹ̀sìn tá à ń ṣe.
Àti jápa.
Ààrẹ ni bá wa kírun mọ́. Gbogbo àwọn alájọgbé wa, wọ́n ti dọ̀tá wa nítorí gbogbo nǹkan tẹ́ ń fà ní social media. Gbogbo àwọn neighbor wa, wọn jẹ́ kó àwọn ọmọ wa kó bá àwọn ọmọ tí wọ́n ṣeré.
Ṣé tán?
Ṣé lérí ibú ni yín ni ẹ fẹ́ fi tí kó bá gbogbo Islam tó kù lágbàáyé ni?
Ẹja.
Ní school nísìn, àwọn ọmọ.
Àfa ẹ̀ má yìí lọ síbẹ̀ yẹn ná. Ká tó dé school, mo fẹ́ béèrè kinní kan. Àfa, bàbá bàbá ànábì, a gbọ́ pé kèfèrí ni. Bá ànábì ṣe tó kó di ìsìlámù, wọ́n ní kò gbà ìsìlámù tó fi kú, ó kú as kèfèrí ni. Tó máa wọná? No, mo ń béèrè. Wọ́n ní ẹnikẹ́ni bá ti fọwọ́ kan ànábì lára rí, wọ́n ní tọ̀hún ò ní wọná. So gbogbo àwọn ará ilé ànábì náà ń sin ọmọ àwàdùjọ́ náà, ọba àti ẹ̀ ṣe dáadáa, wọ́n máa ṣe dáadáa, wọ́n máa àwàdùjọ́ náà. Dey play, dey play. A ti gbọ́ yẹn. Bàbá ànábì tó jẹ́ kèfèrí tí ò kírun, wọ́n ní kèfèrí kan ìnàdínà ìdá láyàlì Islam, èèyàn kan ò lè wọ, Ọlọ́run ò ní gba ẹ̀sìn ọkọ lọ́wọ́ èèyàn tayọ Islam. Bàbá bàbá ànábì nǹkan ṣé wọ́n ti pọ̀ lóòótọ́ ànábì láti kékeré dàgbà tó máa wọná? Dey play, dey play. Ó ti contradict ara wọn. Ẹni tó bá gbà tó bá ní ìsìlámù, Ọlọ́run kò ní gbà iṣẹ́ rere kan lọ́wọ́ ẹ̀. Ok, òun ló tànàbì, iṣẹ́ rere ló ṣe nìyẹn. Wọ́n lè lọ́lọ́run nígbà iṣẹ́ rere kankan. Wọ́n tún wá ní ànábì, ẹni tó bá ti fọwọ́ kàn lára rí kò ní wọná. Dey play. Ìtò wá tó máa ń funny sí mi, question kan tí máa ń béèrè tó máa ń funny sí mi ni wípé, ẹ sọ fún wa, ẹni tó lọ́n bá pè ní ọmọ ọ̀nà, kò síṣẹ́ rere tó lè ṣe láyé. Èyí àfáàná lẹ sọ, àfáàná lẹ tún sọ náà rẹ̀ ń sìn, kò síṣẹ́ rere tó lè ṣe láyé, ó máa wọ iná. Ẹni tó lọ́n bá pè lọ́mọ àlùjọ náà, kò síṣẹ́ rere tó lè ṣe, iṣẹ́ aburú tó lè ṣe láyé, á padà di ọmọ àlùjọ náà. Does that mean pé àwọn tó máa wọná látọ̀nà Ọlọ́run ti dáhùn kan máa wọná? Kí làwọn yẹn ṣe fọ́lọ́run tó fi ṣe, tó fi jẹ́ pé kò síṣẹ́ rere tó lè ṣe láyé, wọ́n padà di ọmọ náà? Then bribe wo làwọn tó ti wọ tó máa wà àlùjọ náà, tẹ́kù kò síṣẹ́ ibi tí wọ́n lè ṣe láyé, wọ́n padà wà àlùjọ náà? Tó bá kújọ́ kan kí wọ́n kú, wọ́n á ti ṣe dáadáa. Bribe wo làwọn fọ́lọ́run látọ̀run? Ìdìnnà siratal mustaqim siratal lẹ́sìn alámta àlẹ́yìn gẹ́rìlì mọ̀gídóbi alẹ́ wọlé adọ́lé náà. Ẹnìkan ò lè fẹ́ ẹnìkan mọ̀nà àyàfi ẹni tọ́lọ́run bá fi mọ̀nà, àbẹ́ni tọ́lọ́run bá nù. Ọlọ́run ló máa ń fi hàn mọ̀nà, Ọlọ́run ló máa ń sọ̀yàn nù. Àwọn tọ́lọ́run sọnù, kí tọ́lọ́run sọ wọ́n nù? Kí ni? I am not saying kò sí Ọlọ́run, there is God, but ọ̀rọ̀ tá lọ́lọ́run yìí pẹ̀lú ìwà táwọn àáfàá yìí wù, ó jẹ́ ká máa ní second thoughts, à ń ní rethink nípa àlùkùránì tẹ́ gbélé wa lọ́wọ́ gan. Àwọn nǹkan mìta àríro àti ń ríro báyìí tọ́lọ́run ṣe dá àwọn kan ní ọmọ ọ̀nà, tó dá àwọn kan lọ́mọ àlùjọ náà. Ẹni tó bá pààyàn láyé, àti kọ́ àkọsílẹ̀ ni pé lágbájá ló máa pa lágbájá. Dẹ́yìn tó bá kọ àkọsílẹ̀ wípé lágbájá ló máa pa lágbájá àbí lágbájá ló máa pa tẹ̀mẹ̀dò, tí lágbájá bá pa tàmẹ̀dò, kò jẹ́ kí lágbájá tún jẹ̀yà mọ́ wájú Ọlọ́run. Ṣe bọ́lọ́run ló kàkọ́?
Wàláì, dey play láwa o. Wàláì, kí ni mo sọ fún yín? Dey play, dey play láwa. Ọlọ́run tó kọ́ pé lágbájá ló máa pa tàmẹ̀dò, lágbájá wá pa tàmẹ̀dò yẹn, kò jẹ́ kí lágbájá yẹn kó wọ iná, because iṣẹ́ tọ́lọ́run rán ló jẹ́. Àbí èyí tẹ̀ ń wò mí, ẹ wá wò mí nìkan, ẹ jẹ́ ká ẹ bá mi, ẹ ṣàlàyé fún mi. Lágbájá ló máa pa tàmẹ̀dò, ó dẹ̀ pa nìyẹn. Ayé, iṣẹ́ tọ́lọ́run rán ló jẹ́, àkọsílẹ̀ ni. Wọ́n lẹ́ni tó wá sáyé tí ò lówó, àkọsílẹ̀ ni. Ẹni tó wá sáyé tí ò bímọ, àkọsílẹ̀ ni. Ẹni tó kọ àkọsílẹ̀ tí kò bímọ, kí ló dé tọ́lọ́run ò fi fún lọ́mọ? Ṣùgbọ́n Ọlọ́run mọ̀pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ ẹ̀kan fi yẹn calm wa down. Téèyàn bá kú sìn, ìjọba ọ̀tọ́ náà ṣe o. Ènìyàn wá l'accident, ó kú. Inna lillahi wa inna ilaihi raji'un. Ọ̀dọ̀ Ọlọ́run láti wọ́dọ̀ Ọlọ́run la máa padà sí. Kí ló táwọn nílùú táwọn wà nílùú òyìnbó táwọn máa kúkú accident bẹ́ẹ̀? Èèyàn l'accident bẹ́ẹ̀ ní everywhere in the world, téèyàn dẹ̀ ń kú. But why tí accident yóò máa pọ̀ bíi ti Nàìjíríà? Nàìjíríà nìkan láti gba ẹ̀sìn, láti ṣẹ̀sìn jù. Nàìjíríà nìyà ti ń jẹ wá jù. Ọmọ tó lọ sí school tó wà Nàìjíríà o, kò ní ríṣẹ́, jáde yunifásitì kò ní ríṣẹ́, asaf kò ní ríṣẹ́. Ẹ máa nípa Ọlọ́run ló kọ́ àbí Ọlọ́run ló jẹ́ kó ríṣẹ́. Àwọn ẹgbẹ́ máa jáde school nílùú òyìnbó, àwọn máa ríṣẹ́. Ṣé àwọn bàbá bá tí wọ́n ti fọ́lọ́run ní bribe? Dey play. Ike ìsàlẹ̀ Ọlọ́run yìí ó ti wà láì. Àwọn èèyàn ní case Ta lọ́lọ́run, ó ti tú mẹ́ni àṣírí fún wa. Ó jẹ́ kójú wa clear. The worst mistakes ẹ máa ṣe, ẹ ti máa ń mú àwọn èèyàn lọ́rùn láti ilẹ̀. Ṣùgbọ́n kíní kan lèèyàn máa jẹ tó máa lóun ò jẹ mí mọ́. Ìjẹ tẹ́ ẹ ti ń jẹ tẹ̀tẹ̀ láti jọ yìí, dágunró oníta lọ́lọ́run, ẹ ti jẹ dágunró ń sìn, nǹkan ti dé. Afẹ́ sọ̀rọ̀ ẹ ká kí n sún sẹ́yìn díẹ̀ káfá ilé sọ̀rọ̀.
Ṣeré ṣé lérí ibú ni yín ni ẹ fẹ́ fi tí kó bá gbogbo Islam tó kù lágbàáyé ni.
Eléri ibú ni wọ́n, eléri ibú ò ní wọ́n.
Ní school nísìn, àwọn ọmọ mi wọ́n lọ lesson pẹ̀lú, wọ́n lọ ṣe lesson. Ọmọ mi obìnrin ó wá wọlé, ó wá dé, ó wá ń sọ nǹkan tó ṣẹlẹ̀ ní lesson fún mi.
À ń gbọ́.
Lánàá ó sọ fún mi pé, "Dad, I don't know reason why people, my friends," ó ní my friends. Mo ní ṣé ọkùnrin àbóbìnrin?
Ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá.
Ó ní Obìnrin.
Yorùbá ló máa dùn jù.
They don't want to play with me again. I don't know what I did for them.
Ṣé ń gbọ́?
Mo ní o mọ ohun tó ṣe fún wọn.
Ṣé ń gbọ́?
Nígbà tí mo wá lọ gbé, ó wá ń sọ fún mi nínú mọ́tò pé ìkan sọ fún òun pé òbí òun sọ pé òun ò gbọ́dọ̀ bá àwọn ọmọ àáfàá ṣeré o.
Ló bá tán.
Torí pé tóun bá lọ bá ṣeré, bóyá òun lọ ṣe nǹkan, bóyá òun ó jàjà tí òun ṣubú, tó bá ṣubú kinní kan, àáfàá máa fọlọ́pàá gbé àwọn ni o.
Ṣọ́tá ẹ̀yin wèrè.
Àwọn ọmọ kéékèèké tí wọn ti dàgbà púpọ̀ ni wọ́n ti ń rí challenges yẹn o.
Ṣẹ́rí wèrè tẹ́ ń ṣe.
Láwọn tí wọ́n jọ máa ń ṣeré tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣé ẹ̀ ń rí oṣù tẹ́ ń
Ọmọ yẹn sọ fún mi pé ṣe ni wọ́n ní káwọn jọ máa ṣeré mọ́, nítorí pé tóun bá lọ ṣe mistake tí òun ṣubú, ṣe lèmi máa ń fi ọlọ́pàá gbé àwọn.
Case ẹ̀dẹ̀ ní fílẹ̀ tẹ́ bá gbé case.
Ẹ̀wọ̀n kan.
Wàhálà wàhálà, pressure ti wà.
So báwọn ọmọ yẹn náà ṣe máa bá àdàgbà nìyẹn. Ọ̀tá yẹn, bí ẹ ṣe ń create ẹ̀ sára àwọn ọmọ kéèké, kálukú tí wọ́n ń kìlọ̀ fáwọn ọmọ ẹ̀ láwọn ẹlẹ́sìn tó kù pé má bá àwọn so má bá àwọn ọmọ Islam ṣeré o, torí tó bá ti lọ bá wọn ṣeré, wọ́n máa gbé wọn ni.
Wàhálà ti wà.
Wọ́n ti wá sọ wá di ẹ̀sìn tó ń fi ọlọ́pàá jà.
Wàhálà
Àjàbọ́lọ́mọ ọlọ́pàá la fi ń gbé àwọn èèyàn káàkiri ayé.
Wàhálà, pressure ti wà. Ajé ògún gbọ́, ògún gbọ́, pressure ti wà.
Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ohun tẹ́ ń fà yìí, àwọn result ẹ̀ tó máa máa jáde òun nìyẹn. Ẹ̀yin
Àfáà ní sùúrù, ṣe rí sí pé pressure ti wà? Bẹ́ẹ̀ rí, wàhálà, pressure ti wà. Ẹ wà ọmọ kéékèèké tẹ́ ẹ̀ ń fún ní trauma.
Olórí ibú yín, ẹ̀yin aláyé bàjẹ́, ẹ ṣáà fẹ́ fi tiyín ba yé àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn jẹ́. People are now calling their children, "Má dọ́dọ̀ àǹfàà o, má dọ́dọ̀ ọmọ àǹfàà o." Tó bá ti ọmọ àǹfàà lulẹ̀, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n. Wàláì, pressure ti wà. Ẹ ti kórí burúkú yín, ẹ ti kó bá àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ẹ̀yin alágbàkọ, ẹ̀yin eléré ibú, ẹ̀yin ẹni òfò. Ẹ wo trauma tí àwọn ọmọ kéékèèké yẹn máa máa go through. Ẹ wo ìgbésí ayé. Ó ti di kí àwọn ọmọ yín kó máa dá ṣeré nínú school compound. Oníkálukú wa ti ń fa ọmọ ẹ̀ létí ń sí pé má dọ́dọ̀ ọmọ àfáà o, má bọ́ ọmọ àfáà ṣeré o, mi ò lówó kóòtù o, mi ò lówó ẹjọ́ o, mi ò lówó ẹ̀wọ̀n o, owó tí máa fi jẹun ni mò ń wá o. Kódà tí àwọn bá ṣe mistake, tó bá ti àwọn ọmọ yín ṣubú, tá bá mú wọn gan pàápàá, kì í ṣọ̀rọ̀ case nìkan o, lọ́ọ̀yà 50 ló máa dìde. Ẹ make sure pé ẹran ọmọ yẹn lẹ́wọ̀n. No amount of ẹ̀bẹ̀ tí wọ́n lè bẹ̀ yín, ẹ̀ ní fílẹ̀ o. Tọ́ comment section, ẹ̀yin tèmi, up to you o. Kí lẹ rí sí i? Ṣé kọ́ ní kálukú máa fa àwọn ọmọ ẹ̀ létí? Àáfàá ló ẹgbọ́n tó ń sọ, àáfàá ó dàpọ̀, àáfàá sọ́ọ́lì náà porúkọ àáfàá tó ń sọ̀rọ̀ yìí ló ní àwọn ọmọ òun sọ fún un wípé bàbá mi ní school, pressure ti wà o, àwọn ọ̀rẹ́ wa ò bá wa ṣeré mọ́, pressure ti wà o, àwọn ìyá wọn ti fà wọ́n létí, pressure ti wà o, wọ́n ní wọn gbọ́dọ̀ bá wa ṣeré mọ́. Ṣótán yín, ẹ̀yin aláṣejù, alábòsí, alábòmọ́ra. Ìgbà ẹ̀yin gbẹ̀yẹ kó bàtà lọ lọ́rùn náà nù, ẹ̀yin lẹ kó bàtà lọ lọ́rùn. Wọn kó bàtà lọ lọ́rùn, ta ló kó bá àwọn ọmọ tí yín sìn? Ẹ dáhùn, ó yẹ ẹbí èébú tẹ máa bù. Wọn kó bàtà lọ lọ́rùn, ta ló kó bá àwọn ọmọ tí yín sìn? Àwọn ọmọ yẹn lánàá wọn kàn ṣe mí. Tó bá yẹ pé orí ibú tẹ̀yìn ń ṣe, kárí àwọn ìyàwó yín ká họ, kárẹ́yìn fún ara yín, ká gbagiri lé, k'everybody sádànù fún yín. Tẹ́ bá kọ́lé, ká má gbà, kẹ́yìn ara yín jọ máa gbé bẹ̀, káwọn ìyàwó yín máa tajà, ká má rà nínú ọjà wọn, káwọn ìyàwó yín à ń kó kọjọ máa rà lọ́wọ́ ara wọn. Kódà ń bá ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ń bá ló dùn mọ́ mi gan-an ni. Ṣùgbọ́n àwọn ọmọ kéékèèké yìí, emotional trauma lẹ́ ń build sí brain àwọn ọmọ yìí, tí àwọn ọmọ yìí á di àgbà, tí wọ́n máa rántí pé nígbà tí mo wà ní school, mo ti ń gbé first, mo ti ń gbé first, kí ló yẹ kí n gbé third position? Ó ní pé mo ní trauma, àwọn èèyàn ń sá fún mi ní school. Táwọn ẹ máa wọ pé kí ló máa wọ táwọn wá lọ sẹ́yìn, kó ló máa sọ àwọn adèrò ẹ̀yìn. Ó ní wípé àwọn èèyàn wọ́n wọ̀nà àwọn ọmọ wọn pé ẹ má bá ọmọ àáfàá ṣe o, àwọn èèyàn wá bá wọn ṣe. Ohun tí àgbàlagbà lè go through, tí àgbàlagbà tó lè mú mọ́ra, tó lè ṣe pé ha, kíní àjọba ara wa fà á ni, ṣé àwọn ọmọ kéékèèké, ṣé wọ́n lè mú mọ́ra? Ṣé wọ́n lè lọ sí school kọ́dá ṣeré, kọ́dá kọ́ gbọ́dọ̀ lọ sí school, kọ́dá jẹ oúnjẹ yẹn, kódà bẹ́ẹ̀ fún àwọn ọmọ yín ní millions of naira lọ sí school? Ṣé àwọn ọmọ yín wọ́n á lè dáná owó yẹn? Wọ́n á ní question tó fẹ́ béèrè lọ́wọ́ àwọn ẹgbẹ́ wọn, akẹgbẹ́ wọn pé ẹ jọ̀ọ́, kí ni? Kò sí bá àwọn yín ṣe lè mọ̀wé tó, kò sí láníhun tán. Wọ́n á fẹ́ béèrè question lọ́wọ́ àwọn classmate wọn. Ọmọ tiẹ̀ ń jẹun lọ́wọ́, kó wúkọ́. Ọmọ ń jẹun lọ́wọ́, ó wá wúkọ́ nu class, classmate ẹ̀ ò ní lè fún lómi. Ah, màá gbọ́ mi fọmọ mi lọ sí school. Classmate ẹ̀, èèyàn máa ń oúnjẹ máa sápáyàn lórí gbàgbé pé wọ́n máa ṣe báyìí ni. Àwọn classmate wọn ò ní lè bá wọn ṣí water bottle láti bá wọn bu omi. Ọmọ tiẹ̀ ń lọ, á lóun ṣe kinní kan, ó ṣe mistake, ó wá ṣubú lójú ọ̀nà. Ẹ̀rù ọmọ wa bá ará àdúgbò, àwọn classmate ẹ̀, coursemate ẹ̀, schoolmate ẹ̀, ẹ̀rù ọmọ wa bà wọ́n láti gbé ọmọ yín dìde tó bá ṣubú, kẹ́ má bàa fọlọ́pàá mú wọn. Oníkàlùkù ti ń wọ̀nù ọmọ ẹ̀sìn. Ṣó tán? Ó tàn bí òtán o, ẹ̀yin aláṣejù. Ó tàn bí òtán o, ẹ̀yin aláṣejù. Ṣó tán yín? Kẹlẹ̀bẹ́ wọ̀ ìdí rèé, kẹlẹ̀bẹ́ wọ̀ Ẹ̀yin aláṣejù, ṣọ́tọ̀ yín ó kàn yẹ pé olórí burúkú ò kì í kó bẹ́ẹ̀, kò kí olórí burúkú òun kó bá gi oko o. Èèyàn ló máa ń kó bá o. Alákòóbá kò bá mọ́mọ́ kó bá mi o. Alákòóbá olórí ibú yín, ẹ ní kó bá gi oko, èèyàn lẹ máa kó bá. Àwọn teenagers, àwọn kids, àwọn child, àwọn children, àwọn teenager lẹ́ ń kó bá nísìn, àbí? Ọlọ́run ó ṣèdájọ́ yín. Ẹlẹ́dàá àwọn ọmọ yẹn, kò sọ́mọ mi nínú wọn o, ṣùgbọ́n ẹlẹ́dàá àwọn ọmọ yín, torí pé òbí lèmi, àbíamọ gidi dẹ̀ ni mí. Ẹlẹ́dàá àwọn ọmọ tó máa sunkún ní school, ó máa kó bá gbogbo, ó máa mú gbogbo ẹ̀yin tí ẹ̀ ní wá lára. Ẹlákatakítí ẹ̀sìn, ẹ̀sìn jàgídíjàgan, ẹ̀sìn alákatakítí, ẹ ti fún Ìsìlámù lórúkọ. Àwọn bàbá bàbá wọn náà jọ, tó bá mú ẹ sọ́wọ́, tó bá bá wọn ṣe, tó bá mú ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ àgbẹ̀ ọ̀ní fi ẹ́ lẹ̀. Èmi sọ pé ìta lọ́lọ́run sílẹ̀, àbí mi sọ bẹ́ẹ̀? Ta lọ́lọ́run? Wọ́n ní jẹtẹ̀tẹ̀ jẹtẹ̀tẹ̀ jẹtẹ̀tẹ̀, ẹ má jẹ dágunró. Dágunró ò ṣe é jẹ, dágunró ò ṣe é jẹ. Ìjẹtẹ̀ ẹ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dágunró. Dágunró ò ṣe é jẹ. Dágunró ta lọ́lọ́run tẹ́ ẹ jẹ nísìn, ó ti há yín léyìn o. Wàláì, toothpick tẹ́ máa lò á gùn, á jù gbálẹ̀ toilet lọ. Ẹ ti rí gbálẹ̀ toilet rí? Toothpick tẹ́ máa lò, ó máa gùn, ó máa jù gbálẹ̀ toilet lọ. Ọlọ́run use Ta lọ́lọ́run to expose you guys ni. Ó fi tó àṣírí yín ni. Àfà, kí làfà yìí máa wá ṣe báyìí torí Ọlọ́run pẹ̀lú àwọn ọmọ báyìí? Àfà, kí lè máa ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ báyìí? Kí lè máa ṣe báyìí? Mo kí yín o, ẹ káàbọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ kó according to the time o, according to tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá à ń gbọ́ báyìí nísìn. Ipò nígbà kó ti ń fa àwọn ọmọ ẹ̀ létí ní school. Ẹ wọ àfáì. Imagine how this àfáì is feeling. Ẹ gbà tó ń sọ̀rọ̀, ẹ wo body language àfáì. He is not feeling okay. He's angry, he's upset, he is not feeling okay because educational system, gbogbo ọmọ tó yí táwọn yẹn bá tó bá ń bully ọmọ ní school, ó máa affect educational system ẹ̀. Talk less pé wọ́n ní ká má bá yín ṣe, wọ́n ní ká má bá yín ṣe, wọ́n ní ká má bá yín ṣe. Ọmọ yín bá ń bọ̀ látẹnu géètì báyìí, kọ́kọ́ wá yà fún oníkà kó wá sún fún. Tó bá wà l'assembly, tó bá lóhun tò, àwọn tó wà wájú wọn á súnmọ́ wájú, àwọn tó wà lẹ́yìn wọn á sún mẹ́yìn, onìkan wá dá dúró. Ṣé lórí ibú dẹ̀ ń kó bá wọn mọ̀? Olórí ibú nìyí tẹ́lẹ̀. Ẹ olórí ibú nìyí. Èmi mọ̀ yín pé máa bá kínní débi kan. Ẹ ti bá débi àbùkù báyìí, ẹ ti tẹ́. Ẹ wà fẹ́ ẹgbẹ́ yín. I can feel the man's pain. He is a father, a good father. Ṣé báwọn bọ́ta sọ̀rọ̀? Many of you làwọn ọmọ yín ti complain fún. Ẹ ní bọ́ta sọ̀rọ̀. Ẹ fẹ́ protect ẹ̀sìn yín and you are damaging that ẹ̀sìn. He is a good father ló yẹ kó sọ síta. Many of your children are going through such thing. Bí a sọ́ọ̀sì ní àbí such. Àwọn mi lọ pressure tiwa, mi ò gbóyìnbó jàre. Many of your children are going through such things and they told you, but you refuse to speak up. This man has spoken because he loves his children. Àti arílá rẹ̀ pé ẹ̀wọ̀ yẹn ń sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ náà. Ẹ lọ fi Ta lọ́lọ́run sílẹ̀, ẹ lọ fi Ta lọ́lọ́run, ẹ lọ fi sílẹ̀. Tí bá tẹ̀ kọ̀ tẹ̀sán pé ẹ fi sílẹ̀, ah ee o. Nígbà táwọn ọmọ yín bá sunkún bọ́ta lórí íńtánẹ́ẹ̀tì, táwọn ọmọ yín tó sunkún bọ́ta lórí Twitter, tó bẹ̀rẹ̀ sí ní pariwo lórí íńtánẹ́ẹ̀tì.
Mẹ́fà yìí, àwọn result ẹ̀ tó máa máa jáde òun nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà máa máa ní problem yẹn.
Àwọn ti ní problem.
Àwọn ọmọ tí náà máa máa ní problem yẹn níbi tó máa ń dé, wọn ní wọ́n lè má délé sọ fún yín.
Wọ́n ti ní problem, wọ́n sọ fún wọn.
So why ìta wá ń ṣerú nǹkan báyẹn tá à jẹ́ ká hùwà àlàáfíà tí wọ́n ń pè wá? Àwọn á ń pinná fún gbogbo èèyàn káàkiri.
Àwọn chairman oníná.
A sọ gbogbo àwọn èèyàn di ọ̀tá wa.
Chairman oníná.
A sọ gbogbo ẹ̀sìn tó kù di ọ̀tá wa.
Bẹ́ẹ̀ ni, wá wọn nìyẹn.
Nítorí ẹ̀sìn tá a sọ pé à ń ṣe, à ń proof pé tí ẹ̀sìn tí kálukú ń ṣe, tó bá ti mọ̀ pé ẹ̀sìn tó lè fóun ní ìgbàlà lélẹ̀, kó máa ṣe náà.
Àbí?
Àti Islam àti Christian àti ẹ̀sìn tó kù, ṣèbí ẹ̀sìn mẹ́ta péré ló gbajúmọ̀ ní Áfíríkà yìí àbí Nàìjíríà táwa ṣe yìí.
What of àwọn ìlú tí wọ́n wá ní oríṣiríṣi ẹ̀sìn tó lé ní two hundred?
Over 40 over Over four thousand.
Ẹ̀sìn mẹ́ta làwa manage tì láàrin ara wa.
Àfa, over 4,000 ẹ̀sìn lówó, ẹ lọ wò ó. Over
Àwọn tó ń kírun, àwọn tó ń lọ ṣọ́ọ̀ṣì, àwọn tí wọ́n ń ṣe àdáyébá àbí báwọn náà ṣe ń pè wọ́n.
Àdáyébá.
Àwọn la manage tì láàrin ara àwọn tán wá ní ìtọ́jú bíi 300 lọ nílùú wọn kọ́, ṣé wọ́n bára wọn ṣe?
Ìṣẹ̀ṣe la gbà. Ẹ̀dáyébá ni, ẹ̀dáyébá ṣẹ̀ṣẹ̀ ni.
So I don't know why people.
Ẹ má flag àfa, ẹ má gbèpè o. Wọ́n ti ẹ má flag àfa, ẹ má gba ìpè o.
Tẹ́ ẹ bá gbọ́, odi tiyín. Tẹ́ ẹ bá gbọ́ náà, odi tiyín.
Bẹ́ẹ̀ ni.
Ehun tèmi torí ẹ̀ jáde ni pé ta lọ lọ́hùn yẹn, ẹ jáwọ́ nínú ọ̀rọ̀ ẹ jẹ́ kọ́kọ́.
Tàwọn ọmọ lọ́dún èmi. Wọ́n ti flag àfa o.
Jẹ́ kọ́ máa lọlé, kó lọ bá àwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀.
Àwọn wèrè.
Bẹ́ẹ̀ ṣe níyàwó ńlé, ẹ ní woman feeling now.
Wọn ò lè ní wèrè lórúkọ, wèrè ní súná wọn, wèrè ní súná wọn. Ajé ògún gbọ́, wọn ò lè ní woman feeling lọ́nlọ́.
Ẹ sẹ́mi dáríjì àdéhùn wa ní Islam.
They are wicked.
Ọkàn wa ò kò fúyẹ́ sí ara wa.
Wọ́n ti gbókúta mi, òkúta gidigidi, wọ́n ti gbé mi.
Ṣùgbọ́n tó bá yẹ pé ọmọ yẹn ọmọ Ìlọrin ni, wọ́n ti mọ bí wọ́n ti ṣe ọ̀rọ̀ rẹ̀ o.
Àfa ò ní sorí burúkú. Tó bá jẹ́ ọmọ Fúlàní làmọ́lẹ̀, má wulẹ̀ bomi sẹ́nu sọ̀rọ̀ àfa.
Ẹ̀yin tẹ́jọ jáfa, ẹjọ́ ń bara yín lórúkọ jẹ́. Bí Saheed Shittu akéwùgbà góòdì lóṣogbo àbí bonágbé, bí Saheed Shittu ṣe ń pè ní akéwùjẹlẹ́dẹ̀ nìyẹn.
Akéwùgbẹ̀lẹ́dẹ́. Akéwùjẹ pọ́ọ̀kì.
Ó fún bàbá oníbàbà ní súná aburú. Saheed Shittu náà, àwọn tó kù wọ́n yọ Saheed orúkọ ẹ̀kú ń bẹ̀, wọ́n fi Ṣèkíyù sí. Wọ́n ní eléri ibú ọmọ Shittu, eléri ibú Ṣèkíyù Shittu náà ń pè é.
Ṣèkíyù Shittu. Drama lórí íńtánẹ́ẹ̀tì.
Wọ́n ta ní méjì ara yín nítorí àti jẹ. Ẹ̀ẹ́dẹ̀ polówó fẹ́ sìn, ẹ̀ ṣiṣẹ́ ẹ̀sìn, ẹ yé ta àwọn èèyàn mọ́.
Kí ni mo sọ fún yín? Monetization ni.
Dúdú bo àwọn èèyàn lójú, ó ti tó. Ẹ ṣiṣẹ́ kankan fún ẹ̀sìn, ẹ ń ṣiṣẹ́ fún àpò ara yín ni.
Monetization. Àbá yóò dá pressure.
Ẹ̀sìn orí burúkú wo, ẹ̀sìn orí burúkú wo lẹ̀ ń polówó? Àbẹ́ ń polówó, ẹ̀ ń polówó bànújẹ́ ìgbésí ayé ara yín.
Pressure ti wà wálé. Nǹkan ti dé. Inú ti bí àǹfààní.
Lẹ́ẹ̀ṣẹ̀ lè gbẹ́lú mi àfi Nàìjíríà yìí.
God bless you. Wọn ò lè gbẹ́lu mi.
Ṣebí tẹ bá ń travel káàkiri gbogbo àgbáńláyé, àwọn most especially ní diaspora yẹn, ṣebí wọ́n ní church, wọ́n ní mosque ńbẹ̀. Ẹ máa lọ bẹ̀ níjọ́ Sunday, àwọn arúgbó náà máa pọ̀ ńbẹ̀ jù.
Arúgbó ló lọ ṣọ́ọ̀ṣì níbí yìí o.
Àwọn tó ti
Arúgbó.
Ẹ̀sìn kò pọ̀ lọ́dọ̀ tiwọn. Kí ló dé cause ẹ̀? Nítorí pé problem ò fi bẹ́ẹ̀ pọ̀ lọ́dọ̀ tiwọn. Nàìjíríà ń bí ohun tó jẹ́ kí mọ́sálásí máa kún àti ṣọ́ọ̀ṣì, torí àgbákò tá a fi ń léra wa káàkiri ni. Olóṣì ló sì pọ̀ jù láàrin gbogbo wa. Tẹ́ bá dájọ́ kan sílẹ̀ nísìn, ẹ ní rólówó gidi tí ó wà, torí bẹ́ẹ̀ yẹn ò ṣe club tó máa pàdé àwọn bíi tiẹ̀.
Olówó bíi tiẹ̀ Kò ṣe bíbí Nàìjà.
Kò lè bá business partner ẹ̀ pàdé ní àsálátù. Club ni ó ti bá pàdé, kò ní lọ.
Ẹni máa gbé kó.
Òṣì ló jẹ́ kẹ́ ẹ pọ̀ ní Nàìjíríà ní ṣọ́ọ̀ṣì àti mọ́sálásí.
Ọba yóò dára.
Kò sí nǹkan kan bẹ̀ wẹ́ẹ́, ìjọ ẹ pọ̀ ó, kinní kan kinní kan, nítorí àwọn àgbákò tá a fi ń léra wa káàkiri, àwọn àṣàṣì ayé. Kẹ́ ẹ sùn, ẹ̀ ní sùn pẹ̀lú àlàáfíà.
Àṣàṣì tó gbẹ.
Àṣàṣì àwọn àfáà gbogbo gbà ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa na ṣàṣàfà ẹgbẹ́ wọn, ṣáwọn tó ń ṣàṣà àfà ẹgbẹ́ wọn ní kò ní sí lọ́kàn ara wọn kí wọ́n pa ẹni tí èṣe Islam ẹgbẹ́ wọn tí ó tó wà láàrin wọn.
Náà ní Á dà fún yín, á dà fún yín, àfà.
Àná Muhammad sallallahu alayhi wa sallam ó ní kul haq walau kana murran, ẹ sọ walau kana ala nafsik. Àdìsí yẹn la tẹ̀lé mọ́táyé fi bàjẹ́. Ànábì ní ẹ sọ òótọ́ bó bá ti lè ń kókòrò, kódà tí òótọ́ yẹn gangan bá bá ìwọ tó fẹ́ sọ wí, o ò gbọ́dọ̀ má sọ. Òótọ́ ọbẹ̀ là ń sọ fúnra wa yẹn. Ẹ má yẹ ká máa mú nǹkan kókókókókó, ká máa mú nǹkan lódì lódì. Wọ́n pé gbogbo ìgbà ẹnu ò kì í sì ní ara tiwa bí afọ́kẹ́ ìmọ̀ mọ́sálásí. Àwa lè ní àwa lánàá bí ẹkún apọkọjẹ, wọ́n fi ṣe yín ni.
Ìgbà mi lọ́wọ́ àfà yìí, àfà sọ́ọ́lì ló máa ń pààyàn.
Ẹ̀yin tẹ̀ ń sùn lérí bẹ́ẹ̀dì pẹ̀lú àwọn ìyàwó yín pẹ̀lú àlàáfíà, ẹjú ọmọ ọlọ́mọ sínú kángolo láì pààyàn.
Ìwà wọn ni wọn ò lè jáwọ́.
So gbogbo nǹkan tí kò tó nítorí kẹ́ẹ̀tì mọ́lé fọ́jọ́ 2, òun lè fi gbé ẹ. Kò túbá fún wa, kò gbà fún wa. Ta lẹ́yìn?
A ṣe nǹkan, a ti ṣe nǹkan.
Ṣé ẹ ti ju Ọlọ́run lọ báyìí ni?
Ọlọ́run bò wọ́n jọ Ọlọ́run lọ, wọ́n jọ Ọlọ́run lọ. Asaga fún láì náà lágọ̀ fún ọmọ is a scam.
Ṣé ẹ ju Ọlọ́run lọ ni?
It's a scam.
So torí pé o ti wá já àfa yẹn nísìnyìí, kí gbogbo ayé máa wá bẹ̀rù ẹ. Ẹ ti sọra yín di màlẹ́kà sọ́run àwọn èèyàn.
Màláíkà Jùbìrí.
Yóò sàṣì ọ ni o, sórúkọ rẹ nìyẹn.
Ẹ àṣàṣì ọ̀ ní pa ọ ni.
Àwọn àfáàní ẹ má ta sí wọn, wọn máa ń ba tèèyàn jẹ́ ni o. Sórúkọ rẹ, ṣé bí wọ́n ṣe pe ànábì lánàá nìyẹn?
Èmi ò mọ, ẹgbọ́n ń béèrè lọ́wọ́ yìí.
Níjọ́ tẹ́ bá kú, tẹ́ pàdé ànábì, kí lẹ fẹ́ bá ànábì sọ?
Mo sọ pàánà bí a ní.
Ṣé bẹ́ẹ̀ ṣe bá mi ò mọ̀.
Wọ́n flag.
Bóyá àbọ̀tẹ́ fẹ́ lọ jẹ́ fún ànábì nígbà tẹ́ bá kú.
Àfáà ní sùn jàre. Ṣé bẹ́ẹ̀ gbọ́n sìn, Nàìjíríà ní ilé ìjọsìn pọ̀ sí jù torí ìṣẹ́ àtòṣì tó ń bá àwọn èèyàn jà ní àgbákò ìṣẹ́ tòun ìyà tó ń bá àwọn èèyàn jà ló lè jẹ́ kí òṣì pọ̀ ní Nàìjíríà. Àwọn àáfàá yìí, wọn ò ní gbàdúrà kí Nàìjíríà dákẹ́ lè máa wá sàṣàlátù kẹ́ lè máa dáwó fún wọn ni. Àwọn ìyá arúgbó náà ń lọ sí ṣọ́ọ̀ṣì mi bí ìjù. Ṣé wọ́n tó máa san bills ẹ̀ ráyà àsàlátù? Àwọn èèyàn lọ sàṣàlátù mi bí náà o, because mentality àwọn èèyàn ni pé kó o sin lọ́hùn. A ní ká má sin lọ́hùn bẹ̀tà. Àáfàá nílùú òyìnbó ṣó lè sọ fún yẹn pé máa sàṣì ẹ̀? Ẹ̀ máa sọ íńtánẹ̀tì, máa sàṣì ẹ̀ nìkan ni wọ́n pa ọ́ ni, a fi ẹ gba ráǹkì wájú Ọlọ́run. Ó wà lórí péjì mi, ẹ lọ wò ń bẹ̀ bí tí àáfàá tí kò máa pa mí, òun máa fi mí gba ráǹkì wájú Ọlọ́run. Òun á pa mí. Kí ni mo ṣe fún ó? Nítorí mo sọ pé mi ì ṣe ìsìláàmù mọ́ ló sọ pé òun á pa mí, òun á fi mí gba ráǹkì wájú Ọlọ́run. Ìkan tún bọ̀tà, ó tún ní tẹ̀lé ó ní mo ṣe, ó ní mo kóun lọ sí Libya. Àwọn afáàdé ń lọ sí comment section, wọ́n dẹ̀ ń comment pé àwọn ọmọ ń pa ẹ̀. I am talking from experience. Ṣùgbọ́n ó wà lórí page mi, wà lórí YouTube, wà lórí Facebook mi. Ọmọ tó sunkún wípé ìyá ń jẹun kíní kan tí mo dẹ̀ àyìn èèyàn mi o, táwọn èèyàn dẹ̀ pé Yorùbá Wuyì bá wa jáde fún, jẹ́ ká fún lówó. Torí èmi kò ń lọ sí Libya lọ fi òun ṣaṣẹ́wó. Òun ti ń wá mi láti bí ọmọ ọdún 12 àti bí 12 years. Yorùbá Wuyì, ṣé mo wá kéré nu ayé ni? Yorùbá Wuyì, ṣé mo kéré lórí social media ni tí ò wá rí mi for the past 12 years lórí social media? Kásẹ̀ ní àná ni mo lórí social media. Wàláì, ọlẹ́yìn lọ́lọ́ Ọlọ́run, lọ́lá gbarúmọlẹ̀, lọ́lẹ́yìn olólùfẹ́ mi. Mi ò Yorùbá Wuyì, mi kéré lórí social media náà. Kò wá rí mi láti ìgbà yẹn tó lóun ti ń wá mi for the past 12 years. Ó lé mi àti boyfriend mi, kí ló kọ boyfriend mi yẹn náà o? Ifá. Ó ní boyfriend mi, ó lé mi àti boyfriend mi Ifá láàjọ wá sílé òun táwa mú òun lọ sí Libya. Ọmọ tí mo ń wò yẹn, 20 ẹ̀ ló máa wà o. Mo lè ti gbé lọ sí Libya láti bíi 2012, láti 2012 ló ní mo ti gbé òun lọ sí Libya. So she is just under age, àbí o, ẹ̀yin èèyàn mi? She was just under age nígbà tí mo gbé lọ sí Libya lọ ṣàṣẹ́wó, and she refused to sue me for child trafficking. Mi ìrọ̀rọ̀ yẹn rò tó nǹkan, ṣùgbọ́n nígbà tí mo wo comment section táwọn ẹni Yorùbá Wuyì lè ṣe bẹ́ẹ̀, Yorùbá Wuyì irọ́ ni, Yorùbá Wuyì irọ́. Àwọn àáfàá kan dẹ̀, because mo ń rórúkọ wọn, ustaz, kódà mo rí ustaz kínní kan, wọ́n dẹ̀ ń lọ comment lábẹ́ ṣù kínní yẹn pé ah, ìkan footballer, mo post ẹ̀ sórí page mi, ó comment bí ó ní, ó lóun gbọ́ sí case, ó ní it's true, ó ní I heard about the case before I cross. Mi mọ̀ bí tó lórí burúkú cross, ọmọ pé ó máa cross wọnà lọ ní lágbára Ọlọ́run Ọba. Ó lóun gbọ́ nípa case, òun gbọ́ nípa issue yẹn pé mo kódà ní mo ra ọmọ, mo ń ta ọmọ ní Libya. Yìí. So you think anybody will put on hijab? Àwa ní issue tèmi náà dẹ̀ ní tó yẹ pé àwọn èèyàn tó ń wò mí yìí ni wọ́n nífẹ̀ẹ́ mi, tó máa ní Yorùbá Wuyì já fún lówó, já dáwó fún, tó ń dẹ̀ trust Ọlọ́run látara Yorùbá Wuyì pé àwọn ò ní fún mi ní sísì kí n yọ kọ́bọ̀ ń bẹ̀, màá yà tó fowó kún ni. You think I will see somebody with hijab or scarf and I will try to do that again? Ah, Ọlọ́run ló máa rányàn síyan o.
Ṣùgbọ́n iṣẹ́ yẹn á fẹ́ ṣe díẹ̀ kí n tó lè jẹ. Àfitọ́lọ́run Elédùmarè tí ò dá mi lẹ́ni ibi, tó ń pè mí ṣèyàn ọ̀kà, tó dẹ̀ mọ̀ pé máa sáré fíìlì fún yàn, tó bá fi àánú onítàn sí mi lójú, bóyá mo lè wá sórí íńtánẹ́ẹ̀tì pé ìjọba mi ṣàánú onítàn. Ó lẹ́ti kẹ́ o. Nàìjíríà ló ṣẹ̀sìn jù, Nàìjíríà nìyà ń jẹ jù. Ṣẹ̀ráyé ṣẹ́ orúkọ táwọn èèyàn ń pè yín? Àdọ́dún ẹ o, má dé tọ̀ wọn o, wọ́n máa tì ẹ́ mọ́lé ni o, wọ́n máa gbé ẹ ní o, wọ́n máa pa ẹ ní o. Ẹ wo orúkọ táwọn èèyàn ń pè yín. Tẹ́lẹ̀ ẹ lè bọ́ ń bẹ̀ o, orúkọ yẹn ò lè change o. Fẹ́ẹ̀ tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wò mí, ẹ lọ wò láti ìbẹ̀rẹ̀, kẹ lọ bí àwọn ọmọ kéékèèké ṣe ń sunkún síta pé àwọn bàbá àwọn, àwọn school, àwọn schoolmate àwọn ní school, àwọn ìyá wọn, àwọn bàbá wọn ní kó má bá àwọn ṣeré mọ́. Imagine, imagine, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ imagine o. Ta lọ́lọ́run tẹ́ ẹ gbé àṣìgbé ni igi eléra bá gbé igi eléra, èèyàn gbé àṣìgbé igi eléra, òun ni ta lọ́lọ́run. Àfa sọ̀rọ̀, imagine.
Tọ́ nìyẹn. Tá a bá sì wí, àá kú. Ẹ máa gbọ́ tààrin orí yín láàárọ̀ yìí.
Kó fún àfà.
Tẹ́ bá tú ọmọ yẹn sílẹ̀ lẹ́nìí, ẹ ti tẹ́.
Wọ́n ti tẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó ti níyì la gbogbo ayé ti ń bẹ̀ yín yẹn, tẹ́ ẹ̀ dáhùn. Gbogbo ìgbà tó ti níyì ní gbogbo ayé ti ń bẹ̀ yín, tẹ́ ẹ̀ dáhùn yẹn. Tẹ́ bá ní kọ́mọ ẹ máa lọlé, kọ́mọ ẹ máa lọlé báyìí, kò níyì mọ́.
Ẹ ti tẹ́. Ẹ ti fàtẹ́tẹ́ẹ̀dì.
Wàláì dàláì.
Yorùbá wuyì tíá.
Kẹ́ ẹ ní kọ́mọ ẹ máa lọlé lẹ́nìí, kò níyì fún yín mọ́.
Yorùbá wuyì tíá. Wọ́n ti tẹ́.
Gbogbo ìgbà táyé ń bẹ̀ yín, táyé ń sọ pé kẹ́ ẹ jọ, iyì yẹn ẹ ti lùsì ẹ̀.
Àwa ò ní kọ́táyé, aráyé ò ní kọ́ tiwa. Àwa ò ní kọ́táyé, aráyé.
Ẹ máa torí ẹ̀sìn ká máa dẹ́rù bara wa.
Ayé á máa fẹ́ wa.
Báyìí fẹ́ joyè kan nínú ẹ̀sìn náà, àṣàsílẹ̀ máa fi dẹ́rù bara yín. Gbogbo àwọn ọmọ ẹ lọ wo gbogbo ilé tán ti ń jẹ ìmáàmù káàkiri gbogbo àgbáńlá yé. Àwọn ọmọkùnrin tó wà nílé yẹn, wọn jẹ́yàn mọ́, wọ́n ti fi àṣàsí bà tiwọn jẹ́ nítorí oyè tẹ́fẹ́ tẹ́nìkan ṣo fẹ́ gorí ẹ̀. Ẹ sì ní kí gbogbo àwọn tó kù máa kírun lẹ́yìn irú èèyàn báyẹn, kó má kó gbogbo wọn wọnú ná. Àwa nìkan lẹ̀sìn ló wà lágbàáyé ni.
Ọ̀rọ̀ burúkú leléyìí o, ọ̀rọ̀ burúkú. Ẹ bá mi thumb up lórí show yìí, ẹ bá mi thumb up, ẹ bá mi share káàkiri.
Tiwa lójú àti wé láwà ní táwọn agbádá tá jáde níjọ́ kejì, à ń bá tèèyàn jẹ́.
Láwàní rèé, Saudi go wádùúgbò láwàní yẹn.
Ah, kí ni nǹkan tó wà ń bẹ̀ tó fi bẹ̀ kú?
Ọ̀pá méjìlá láwàní.
Èèyàn ẹ ní kí nígbà tẹ mú olè, ẹ ti mú un. Ẹni kò lè sáré, ó sáré.
Ó sá.
Ẹni kò ju tọwọ́ ẹ lẹ̀, ohun tó jí gbé, ẹni ó jùlẹ̀, ó jùlẹ̀.
Ó jùlẹ̀.
Kí lẹ tún fẹ́ kó lè ṣe?
Ẹ̀mí ẹ̀ náà fẹ́ gbà.
Ṣé ẹ fẹ́ gbẹ̀mí ẹ̀ ni?
Àbí? Àbí?
Ọ̀dọ́ nǹkan tí wọ́n ṣe fún yẹn, wọ́n rò ní agbára ni.
Bẹ́ẹ̀ ni, God bless you.
But gbogbo nǹkan tá à ń ṣe yẹn kò lè tán mọ́, kò lè story ẹ̀ ò lè tán lẹ̀ nítorí tàwọn tàná náà á sọ lé ní.
Bẹ́ẹ̀ ni.
Generation tó ń bọ̀ lọ́la tí ò tí ì dé, gbogbo eléyìí, gbogbo wa bú ọwọ́ yín yìí, ó máa bá ń lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìwà kókó kókó kókó, ṣé mọye celeb tẹ́tí fi wá burú, tẹ́tí fi lé jáde kó nu Islam?
Bẹ́ẹ̀ ni.
Adéwálé Àyùbá ṣebí Islam ni.
Wọ́n lè.
Ìwà kì í fẹ́ kì í
Ẹ má flag.
Ìwà kì í fẹ́ kì í gbà kì í ṣe Gbogbo ẹ̀ yìí náà ni títí títí tẹ́ fi lé ọmọ yẹn jáde kó nu Islam tó fi lọ di Christian.
Ẹ má flag. Bẹ́ẹ̀ ni.
Àárí pè padà sínú ẹ̀sìn wa
Láéláé, ó ti kọjá.
Wáyé tó jẹ́ sí pé tí nǹkan bá ti ń ṣẹlẹ̀ ní ìkí àti tọ̀dọ̀ tira wa, a ní lè bá ara wa sòótọ́ ọ̀rọ̀.
Where is the mother of that boy?
Òun lẹ ti rọra gbọ́ wẹ́rẹ́ yìí. Adéwálé Àyùbá, they chased him out of Islam. The same way they chase me, Yorùbá Wuyi. Èmi Yorùbá Wuyi, wọ́n lé mi, ẹsẹ̀ mi ò bá gbọ́ jápa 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 jápa. Wọ́n lé mi, ẹsẹ̀ mi ò balẹ̀, mo ya já aláì, mo sáré.
Tó bá léèyàn fò gànà, kódà mo fò gànà, mo kò ní pé mo sáré, mo tún bọ́ta. I said mi ò ní ṣe Islam. Èmi ò kúkú béèrè owó lọ́wọ́ yín. Sọ pé mi ò béèrè pàtẹ́ mi bọ́ta pé mi ò ṣe Islam wọn. Sọ pé mi ò béèrè owó lọ́wọ́ yín. I was frustrated. I was even putting on little aṣọ tí máa ń wọ̀ ní. I was cooking. Nígbà tí mo rá àwọn fídíò tẹ̀ ṣe fún mi, aṣọ tí mo wá ń wọ̀ nílé, aṣọ kékeré báyìí pẹ̀lú short, kò fi fìlà kíní sórí. Ṣé mi ṣe Islam yẹn mọ́ kíní kan kíní kan? Wo comment section báyìí. My intention was like bí ẹ máa ríyàn méjì tó lórí torí ẹ pé mi ò kéré nú ayé tí mo wá kéré lórí íńtánẹ́ẹ̀tì ni. Yorùbá wuyì, kí ló ṣẹlẹ̀? Irọ́ olóbò rírùn kó sì lọ. Wọn ò lójú tì. Táwọn bàbá ò lójú tì, làwọn máa lójú tì àwọn ẹhànnà, àwọn alákatakítí. Kó sì lọ, aṣẹ́wó. Ìgbà tó wà ní ìsìlámù tẹ́lẹ̀, kí ló ṣe? Kí ló dà? Ta ló wà ẹ́? With you, without you, Islam is complete. Egegegege. Bóyá ẹ àṣà ẹ̀hànnà tí mo bá ṣe nì, bóyá jápa. Adé Àlùyáyé Àyùbá is bobbing, ẹ̀yẹ kó máa bọ́ọ̀bù lọ. Alhaji Adéwálé Àyùbá was a Muslim. Alhaji Adéwálé Àyùbá, Àyùbá, Ànábì Àyùbá, aleyhi salatu wa salam. Bẹ́ẹ̀ ṣe lé dànù ni, bẹ́ẹ̀ ṣe lé many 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 people ní. Tàlọ́ lọ́wọ́n àwa dé pẹ̀lú tẹ́tí fi ṣe yìí, àwa lẹ́sìn yìí lókùn tó máa ṣe dey play. Ẹ̀yin èèyàn mi, títa lọ́lọ́run adé ló fẹ́ ṣẹ̀sìn yẹn padà, ẹ bá mi sọ fún wọn pé dey play. Ta lọ́lọ́run, àwọn tó bá tún jẹ́ ọ̀rẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ ta lọ́lọ́run, àwọn tó bá tún mọ ta lọ́lọ́run tí wọ́n ti ń ṣe, tó ń ṣe Islam tẹ́lẹ̀, tí wọ́n gbé ṣe ta lọ́lọ́run yìí, dey play. Wọ́n ṣọ́ ta lọ́lọ́run dé ni. Ta lọ́lọ́run máa di olúwo àgbáyé, lédi ẹ̀ máa kún bàjẹ́ bàjẹ́. Ẹgbọ́n táfà yẹn sọ, ó lé ẹrọ lágbára ni. Lédi ta lọ́lọ́run olúwo, lédi ẹ̀ á kún, á ṣẹ́ ifá fáwọn èèyàn bàjẹ́ bàjẹ́ lọ́wọ́ yìí, because he's a strong man. It's never like one bàbá kan tó bàbá tẹ̀dé tán láwọn tán yóò padà, kò yóò padà. People will see him as a strong man. Even nínú ẹ̀wọ̀n tó wà yẹn, ó máa gain many hearts, many souls sínú ìṣẹ̀ṣe. Dey play. No amount of persuasion tẹ́lẹ̀ fúnra lọ́lọ́run nísìn. Ẹ ti tẹ́, wọ́n ti tẹ́ o, wọ́n ti fà tẹ́ tẹ́ dí, wọ́n ti tẹ́ o. Ẹ ti tẹ́, ẹ ti fi àtẹ ńlá, ẹ ti fi tẹ́ ìdì. No matter, kò sí nǹkan tẹ́ máa ṣe, kò sí nǹkan tí ẹ lè ṣe wọ́n báyìí. Ẹ ti tẹ́. Ẹ sọ mí kẹgbà mí, kí lẹ tún fẹ́ sọ? Ẹ wá ní ẹ á ti padà filẹ̀. Bẹ́ẹ̀ bá filẹ̀, a máa ṣe show, a máa pè yín ní dey play. Bẹ́ẹ̀ filẹ̀, a máa ṣe show, a máa pè yín ní dey play. Kí ni mo sọ fún yín? Dey play. Ẹ ti tẹ́ àtẹ ọlá, ẹ ti fi tẹ́ dì. Fùrọ̀ yín ti jò làǹbàlàǹbà, ojú ti tì yín, ojú tì yín o, ojú tèké o, ojú rọ, ojú tẹlẹpẹ, èèpẹ ọjà, ojú tèké o, ojú rọ, ojú àtẹlẹpẹ, èèpẹ ọjà, ojú padà tí elépè yín, èèpẹ ọjà, ojú ti èké yín, òjò rọ̀. What will you tell us now? Kí lẹ máa sọ fún wa tá máa fi tẹ̀lé yín, tá máa fi wá rò pé àwa ní ìkọ̀kọ̀tà lẹ́yìn nǹkan tá fẹ́ tẹ̀lé mọ́ o, ẹ̀sìn yín ló kù tá fẹ́ tẹ̀lé? Bẹ́ẹ̀ ṣe lè gba àwọn èèyàn dáadáa. Àfáà yẹn wá béèrè question kan, ó ní kí lànàbì máa sọ fún yín, àbí kí lẹ́yìn fara yín máa sọ fún ànábì tẹ́ bá pàdé ẹ̀ níjọ́ gbèǹde àlìkíyámọ̀? Àfáà, ẹ jẹ́ kí n fún yín ní èsì sí ọ̀rọ̀ yẹn. Ànábì ó máa háyà mi, máa wà lára àwọn tí ànábì máa háyà, tí a máa na àwọn wèrè burúkú yìí dégbèdè àlìkíyámọ̀. Ah! Oh! Ànábì a máa nà yín o. Ah! Èèyàn àfáà ilẹ̀ Yorùbá. Oh!
Ìjọ gbẹdẹ lè kíá mọ̀, ànábì á máa nà yín o. Ànábì á nà yín tí yín á ta ajé ògún gbọ́. Ànábì máa nà yín tí yín máa yẹ̀. Ànábì á nà àfáà mi báyìí, ẹ má rẹ́rìn. Ànábì á nà àfáà mi báyìí, tó bá gbé agbádẹ̀, á ṣà máa sá lọ ni gbúdúgbúdúgbúdúgbúdú. Ànábì á fi kùn mọ̀, ẹ mọ ẹ ti rí kùn mọ́ ẹlẹ́gùn rí, kóńdó ẹlẹ́gùn, ànábì máa fi nà yín. Ẹ jọ, Tap Tap Send ti di ₦930 lẹ́nìí tí mo bá yín sọ̀rọ̀. Kí ni date ẹ̀nì? September 15, 2023. Tap Tap Send, dọ́là ti di ₦930. Ẹ bá wa download ẹ, ẹ fi àwọn information yìí sí, ó safe, ó sì kí o tún fast pápápá. Owó yín, direct deposit tó máa dé account, direct deposit tó máa dé account ẹ̀. Ẹ wọ́n ní ẹ ṣẹ̀fẹ̀ lọ fi kinní kan, ẹ lọ mú passport wá, kò sí yẹn bẹ́ẹ̀. Account number ẹ̀ ń tẹ́ fẹ́ sanwó sí, ẹ kàn fi síbẹ̀. Ẹ tó bá fẹ́ gbọ́ oríire tí wọ́n á dé, ẹ lórúkọ tèmi, Yorùbáwùyí ni mo ń jẹ́ lórí stage bẹ̀. Abíọ́lá gangan nìyá àti bàbá sọ mí. Ẹ kọ Abíọ́lá 223. Kí ni mo pè é? Abíọ́lá 223. Ẹ kọ́ pọ̀ as promo code yín, wọ́n á tún fún yín ní $10 lọ́fẹ̀ẹ́ fún first transaction yín. Nígbádùn bá dé, ìrọ̀rùn ló bá dé. Ẹ kàn sí PR Organic náà lórí +2348156158550. Àwọn náà deliver worldwide. Ojú yẹn máa dán bí ojú Yorùbá Wuyì ni. Ẹ gbogbo jákujàku gàgàgàgà yẹn kó ti kúrò ńbẹ̀. Ẹ bí mo ṣe ń fẹ́ńjọ, kò sí pé ojú kò kí ẹsẹ̀ fáńtà o. Ẹ ibìkan dúdú, ibìkan pupa, kò sí ńbẹ̀. Ẹ rí gbogbo ẹ̀, ẹ rí, ẹ wọ ọrùn, ẹ wo gbogbo ẹ̀. Ẹ bó tẹ̀ jẹ́ pé wọ́n sọ mí di caramel caramel, dúdú ni mí, àmọ́ wọ́n ní mi kì í ṣe dúdú ọ, caramel ni mí. Ẹ kàn sí Caramel Caramel worldwide. Ibi tẹ́ bá wọn máa, PR Organic máa deliver fún yín. Ẹ download Tap Tap Send. Tap tap ní o, pé mi ò gbédè. Tap tap, ẹ wá kọ send, send. Tap Tap Send. Download the information yín, information yín safe and secure, ó dẹ̀ wà faster. Ẹ̀yin àfà, dey play. Kí ni mo sọ fún yín? Dey play. Ojú everybody máa bó. Àwa mọ̀ pé most yín lọmọ Gàmbàrí, ọmọ Fúlàní ni yín. Ilẹ̀ lẹ́fẹ́, ẹ fẹ́ pa wá tún mọ́ lórí ilẹ̀ bàbá, lórí ilẹ̀ àwọn bàbá wa, kẹ́ lè bá àrílẹ̀ jogún. Wàhálà, dey play. Ẹ ń tanra yín ni. Tẹ́ngbọ́n náà ṣókò ṣínṣìn ó wà lórí wa. A ní filẹ̀ àwọn bàbá wa lẹ̀ fún yín. Torí ẹ̀ la ṣe ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation la fẹ́ o. Sunday Igboho jáde, ní Yorùbá Nation ló fẹ́. Ó ní ẹjẹ́ àgbàlẹ̀ wa ká dá dúró. Mo fún tí bọ́tà, ó ní Ìsìlámì nation làwa ń fẹ́ o, Ìsìlámì nation làwa ń fẹ́. Ìsìlámì nation lẹ́ ń fẹ́. Ṣé ìbẹ̀jẹ̀ máa ṣe fún Ìsìlámì nation ni? Ó dẹ̀ bọ́tà ní wọn tí ì ṣe ìsìlámù tó tánà bí irú ìsìlámù tánà bí ṣe ní gangan gangan. Ó ní wọn tí ì ṣe ní South West. Ẹ dákun, Mufti, ìsìlámù wo ló tó kù? Ṣé kó máa bẹ́ wa lórí ni ká má lè rìn? Ìsìlámù tó didi ọba àlú Olúwo, ọba àlú tó ń discriminate, tó ń sọ pé ìsìlámù nìkan lọ́nà. Ẹ dákun, ṣé ìsìlámù nìkan ló gbé lórí àpèrè? Ṣẹ́gun tẹ́ dálẹ̀ ẹ̀tẹ́ bá ṣẹ̀ ń wọlé, mo kí yẹn káwé kásán kálẹ̀ kú ìyálẹ̀ tẹ́ kú dédé àsìkò yìí. Ẹ lọ́ bá wà wò láti bẹ̀rẹ̀, kẹ́ lọ bí àwọn ọmọ kéékèèké ṣe ń sun ẹkún wípé àwọn ọ̀rẹ́ àwọn friends àwọn schoolmate àwọn classmate àwọn, wọn ò bá wọn ṣeré ní school mọ́. Because why? They said their children warned them against Alfa children. Their children even go to the extent pé mi ò lówó kóòtù o, tó bá bọ́ máa àfa ṣeré, mi ò lówó ẹjọ́ o, tó bá gbé ẹ, wọ́n máa tì ẹ́ mọ́lé ni o. They went further and said àwọn òbí wọn sọ fún wọn wípé tá a bá jọ ń ṣeré, bóyá mistakenly ọmọ kékeré méjì ń ṣeré, tí n bá tì ẹ́ ṣubú, bàbá ẹ̀ máa fọlọ́pàá mú mi. Ṣẹ́rí tẹ́ sọ àmọ́dà tábẹ́ pé ìlú tó ń ṣiṣẹ́ ni, ó yẹ kán fọlọ́pàá kó gbogbo yín ni.
Torí ẹ ti poison head àwọn ọmọ tí wọ́n ẹ̀ṣẹ̀ ń bọ̀, next generation sìn, ẹ ti poison wọn against each other. Tá la máa bá wí? Ṣé ìyá tó ní káwọn ọmọ má lọ bá yín, a máa bá ìyá yẹn wí? Dey play. A máa bá ìyá tó ní káwọn ọmọ wọn wá bá yín, kó má bá ọmọ yín ṣeré, a máa bá wí? A ní bá wí. Ọ̀yà àwọn ìyá náà wà lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n rí tẹ́jú fúta lọ́lọ́run, wọ́n rí tẹ́ fojú àwọn èèyàn kan, wọ́n rí táwọn èèyàn ń go through lọ́wọ́ yín, wọ́n rí táwọn èèyàn ń fèsì lọ́wọ́ yín. Ṣé ìyá tó jẹ́ pé owó term school ọmọ ẹ̀ kò tí ì san ti last term, tí term yìí náà ó sì ń bẹ proprietor ni, ó sì ń bẹ àwọn teacher ni pé ẹjọ́ máa mówó wá, so kò wá ní wọ́n nu ọmọ ẹ̀? Tó bá yẹ pé ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé ẹ̀ ní wọ́n nu àwọn ọmọ yín? Ṣé ẹ̀ ní wọ́n nu wọn? Èló ní kóńgò gàrí nísìn? Owó kóńgò gàrí yẹn tó wá lọ fi ṣe ẹjọ́, owó kóńgò èlùbọ́ yẹn á fi ṣe ẹjọ́. Ẹ rántí pé family mi wọ́n nu ohun àná ń jẹ, tó máa jẹun àárọ̀, wọn ní jẹun ọ̀sán, ìyókù dalẹ́. Family mi ẹ̀kan náà ń jẹun lójúmọ́. Ṣé owó tó yẹ kí wọ́n fi jẹun, wọ́n fi lọ sí kóòtù? Torí àwọn ọmọ yín bá àwọn ọmọ wọn ṣe, bá àwọn ọmọ wọn bá àwọn ọmọ yín ṣeré. Everybody á sà. Èmi ò blame wọn o. Ẹ̀yin tẹ́ ń wò mí, èmi ò mọ̀ bóyá blame àwọn ìyá yìí o, because it's look like bullying. Yes, pé ẹ̀yin ọmọ mi, má bọ̀ ọmọ lágbájá ṣeré. It's look like discrimination, wípé wọ́n discriminate pé ẹ má bá àwọn ọmọ àfáà ṣeré o, ẹ má bá àwọn ọmọ mùsùlùmí ṣeré o, ẹ má bá àwọn ọmọ ẹlẹ́hà ṣeré. Yes, ó look bẹ́ẹ̀. Bullying is a bad thing that can cause depression. Discrimination is a bad thing tó lè pààyàn pàápàá, tó yẹ ká ọmọ wà depressed, tó lè pa ọmọ, tó lè fa setback for education ọmọ mi. Now, who do we blame? Who do we blame? Ṣé ìyá tó ń avoid wàhálà, ẹ̀yin alákatakítí ẹ̀sìn, ẹ̀yin oníjàgídíjàgan, ẹ̀yin ẹni bí, ẹ̀yin ẹni èpè, ẹni òfo, ẹni àdánù, ṣé ìyá àti bàbá tó ń avoid yín, tó ní káwọn àwọn ọmọ má bá àwọn ọmọ yín ṣeré, ṣé ìyá àti bàbá yẹn la máa blame, wípé wọ́n ń try láti protect ara wọn kó má lọ sẹ́wọ̀n, kẹ má tì wọ́n mọ́lé bíi ta lọ lọ́hùn, kẹ má mú àwọn ọmọ wọn lọ sẹ́wọ̀n, kó má bẹ́ẹ̀, kẹ má sọ pé ẹ̀ nígbà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ẹ̀ nígbà lórí ta lọ lọ́hùn? Tàbí ẹ̀yin alágbàákò yìí ni ká blame, tẹ́tí ń fa emotional trauma sí ayé àwọn ọmọ yín láti kékeré? Then who do we blame? Do we say they are discriminating or they are avoiding? Ẹ bá mi kọ sí comment section, ẹ bá mi tẹ thumb up lórí show yìí, kí ẹ bá mi fi sí comment section, kí ẹ bá mi share video yìí nípa àwọn àfáà ti pariwo síta, àwọn ọmọ wọn ti sunkún síta. Now, ṣé ká blame àwọn yẹn fún discrimination? Comment section, ṣé máa blame wọn fún discrimination, àbẹ máa blame àwọn àfáà alágbàkó yìí fún tán ṣe fún Ta lọ́lọ́run? Ah, ok, àwọn tí Ta lọ́lọ́run ti wọlé. Ta lọ́lọ́run, everybody support o. Ta lọ́lọ́run is our hero. Elédùmarè ló gbé Ta lọ́lọ́run jáde láti tú àṣírí yín, láti tú àwọn ìbàjẹ́ tẹ̀ ń ṣe, láti tú síta. Ojú everybody ti bò. Sọ́nkílì ẹ̀, sọ́nkílì ẹ̀, ó ti kílì ẹ̀. Gbogbo wa ti jápa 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 jápa, everybody ti jápa. I feel the pain of the children. Trust me, the kids, because they are primary school children. I feel the pain of the kids. I feel the pain of their fathers. I feel the pain of the mothers. Because trust me, it's gonna be a tough time fún ìyá àwọn ọmọ yẹn. Ó máa jẹ́ tough time. Ìyá ọmọ mi dẹ̀ láti bẹ̀yìn, because àwọn ọmọ wa yìí, orí wọn, àwọn kọ̀ǹpútà èjì yìí, ọmọ mi lè tara bẹ́ẹ̀ ètì bàbá tó bí tó bá jáfa. Ọmọ mi lè torí ara bẹ́ẹ̀ ètì ẹ̀sìn yẹn, ẹ̀sìn Islam. Táwọn èké, àwọn ọmọ kékeré ló ṣòro ṣẹ́jú o. Ohun táwọn kéékèèké ní nìyẹn. No amount of explain, you go explain, you go explain, you go tire, no evidence. Ẹ máa explain títí títí, ẹ máa tire, no evidence. Ṣáwọn ọmọ yẹn náà máa gbọ́ ládùúgbò ni? Ọmọ kínní Wọ́n ní kó má bá mi ṣeré. Ọmọ kejì, wọ́n ní kó má bá. Ṣé àwọn ọmọ yẹn náà máa gbọ́ ládùúgbò? Àwọn àǹtí tó lọ sórí íńtánẹ́ẹ̀tì, ṣé wọ́n gbọ́rọ̀ Ta lọ́lọ́run? Ẹbí àwọn èké yẹn sí lọ́rọ̀ Ta lọ́lọ́run, wọ́n máa sọ fún yín. Wọn ò ní fóònù o. Ìtọ́ ní fóònù ni wọn ò lọ sórí íńtánẹ́ẹ̀tì o, bẹ̀tọ́ máa sọ̀rọ̀ Ta lọ́lọ́run fún yín because they hear people. Wọ́n ń gbọ́ táwọn èèyàn ń sọ pé nìkan ní Ta lọ́lọ́run, táwọn àfáà mú tán ni wọn ò ní filẹ̀ ju yẹn á bu ẹ̀yàn ní ìranù. Ẹ fẹ́ sun sókè, tẹ bá sun sókè tí mo bá yẹn tà yín. Ẹ jẹ́ fẹ́ sun sókè ni, ó yẹ sókè kí yẹn tà yín. Tèmi àti yín á ju tàwọn á ju Ta lọ́lọ́run lọ. Ah, if you are watching me for the first time, I am the one and only Akalolu of Yoruba Nation, Ajilawọn of Yoruba land. Ìyá olóyè rẹpẹtẹ. Ẹ oyè tán lẹ, oyè tán lẹ, àbí oyè pọ̀ ńlẹ̀ òfin ilẹ̀ Yorùbá. Wàláì. Ọmọ ìjọba lọ Àbẹ̀ní tí ò pé méjì. Nobody can change me o. Àbẹ̀ní ọmọ ò ṣe é pààrọ̀. Bí yóò bá máa pààrọ̀ Àbẹ̀ní, á délé ìjọba. Bí yóò bá fẹ́ pààrọ̀ mi, wàá déwájú adájọ́, wàá déwájú ìjọba ń bèèrè tà sí mi ò ṣe é pààrọ̀. Yorùbá rí tíátíá, Yorùbá rí tíá. Ẹ ṣé ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ kú àtàárọ̀, ẹ kú àdúrótì mi, ẹ kú bẹ́ẹ̀ bá mi share fídíò yìí. Ẹ jẹ́ ká mọ̀ wípé àṣe ni àwọn àáfàá ó ti ṣe ra ẹ̀. Òkété wọn lòun tún ojú ọmọ òun ṣe ni, ó ti ké kánná bọ̀ lójú. Àṣe ni wọ́n ti ṣe ra ẹ̀. Ṣé tán? Ó tán o, ó tán bí ìtàn aláṣejù, ó tán bí ìtàn aláṣejù, ó tán. Gbẹ̀yìn tẹ́ fún wa ní super sticker, ẹ ṣé, mo dúpẹ́. Inú ò ní tán wọ yín o. Àpò ṣáṣàmúrà ò kí ń gbẹ, àpò yín ò ní gbẹ. Àní tẹ́ ń bí tẹ́ ń di member mi, tẹ́ ń join membership mi, ah, ẹ ṣé, mo dúpẹ́. Ọwọ́ yẹn á máa lọ sókè. Ẹ̀yin oní stars náà, ẹ ṣeun, a dúpẹ́. Ọwọ́ yẹn á máa lọ sókè. Ẹ̀yin tẹ́ ń wò wá náà, ẹ ṣeun, a dúpẹ́. Ọwọ́ yẹn á máa lọ sókè. Ẹ̀yin tẹ́ ń patronize àwọn brand tí mò ń polówó fún, ẹ ṣé, mo dúpẹ́. Ọwọ́ yẹn á máa lọ sókè. Iná ò ní tán wọ yín o. Àbòdú ní tolókun, àbòdú ní tọlọ́sà. Àpò ṣáṣàmùrà ò kí ń gbẹ, àpò yín ò ní gbẹ. Ẹ ṣáṣàmùrà á walẹ̀ ní wáyọrìn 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 kówó sí ẹ ò lágbára Ọlọ́run. Èmi ni màmá wá o, ẹ̀yin ni màmá bá. Ìtẹ́ fi ní nífẹ̀ẹ́ mi mọ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí. Tẹ́mi náà wá fi ní nífẹ̀ẹ́ yín mọ́, Ọlọ́run ò ní jẹ́ kí n rí. Gbogbo ẹ̀yin tí mò ń bú, mo máa bú yín. Tí mi fi ní bú yín mọ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí. Àmọ́ èyí wà yín padà, èyí wà yín padà. Ẹ já ṣe dáadáa pẹ̀lú ara wa. Humanity before religion, that is my preaching. Humanity above religion. Ẹ jẹ́ ká rí i pé èèyàn ni wá ká tó gba ẹ̀sìn. Ẹni ẹ̀sìn tó bá wọn ká gbà, èèyàn lákọ́kọ́ ń jẹ́. Thank you, thank you. Mo kí ẹ ṣé gan. God bless you. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ètò àjọ ń ṣètò ni. Èèyàn lákọ́kọ́ jẹ́ ká tó mọ̀ nǹkan tó ń jẹ́ religion. Ẹ ṣé, mo nífẹ̀ẹ́ yín. If you have not subscribed to this YouTube channel, kílẹ̀, what are you waiting for? Kílẹ̀ ń lóde? Ẹ tẹ subscribe button yín jàre. And if you have subscribed, ẹ tẹ notification button yín. Ó máa bèèrè pé ṣe personalize tàbí all. Ẹ tẹ sí all. Bá wa ṣe ètò. Ẹ thumb up, ẹ like, ẹ love, ẹ kiss me. Ọlọ́run ṣàánú mi pẹ̀lẹ́ yìí yàtọ̀ yìí, bàbá mi, wàhálà yín pọ̀. But mo ti fún millions of kiss to my fans. God bless you. I love you so much. Ẹ ṣé gan. Mo ń lọ, mo ń bọ̀. Adáhùn aláwọ̀ lílọ ní táìtàn akálòlò ẹ̀rọ gbogbo ẹ̀ náà ni. God bless you. I love you. Bye bye.